Prime Boy ti sọ tipẹ́ Mohbad lòun ti ṣe kámẹ́rà.
Èmi ń sọ orò Orò tẹ́ ẹ gbé àbí orò tán náà máa bọ́, kí ni outcome orò tí Yomi bọ́?
Ok three second video tó ń fún yín pressure up to now.
Three second video 3 years ago ni Zomo lóhùn ò sí
Ta ló gbé jáde?
Three second
Ṣé wàá rí sọ́rí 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 ibi tí mo ti mọ̀ pé ó dọ́ọ̀mù
Àwọn mélòó ló ti confirm ẹ̀ sí?
3 years ago.
nìyẹn.
Níbo lórúkọ Sómò ti jáde?
Ibi tí mo ti mọ̀ pé ó dọ́ọ̀mù gidi nìyẹn.
Tí inquest tó gbórúkọ Sómò
Gbẹnu sọ ní
Ẹ ti mọ àwọn
jáde.
sùúrù, calm down, jẹ́ ká láìtẹ́ òpònú ni ẹ, ní sùúrù.
tó ń tẹ̀lé Yomi wọn lọ́pọlọ.
Ṣé inquest tó gbórúkọ Sómò jáde?
Ṣé dídìrín lélẹ̀ yìí ní sùúrù?
Tí inquest tó gbórúkọ Sómò jáde?
Ṣé bàtí ṣé bàtí Yọ̀mí ọ̀gá tiẹ̀ tó ń fìdí ẹ pẹ̀lú owó public tó ń fún yín ní 2 2%, ṣé bàtí Yọ̀mí sọ̀rọ̀ fún wọn tó lóun ní three second video tó tún wá fún Mr.
Ṣé lóun wà nígbà tó lóun wà ní nígbà tó wádìí?
Lati, tí Mr. Lati náà wá sọ lẹ́yìn, tí Mr. Coffee ní Mr. Lati, tí èyí Debbie dìtánà rọ́bì tó ń pa lọ́jọ́ Mr. Lati, ẹ má pùyàn o, ẹ má pùyàn o. Ṣé Kàrímọ́ tó gbọ́n ju gbogbo yín lọ, tó ti sọ gbogbo yín dẹranko, gbogbo yín tẹ̀ tẹ̀lé Yọ̀mí ni o.
Àwọn mélòó ló sọ ẹranko?
Ó sọ de ẹranko torí kádìpọ̀ bá sọ de ẹranko ni Kàrímọ́ ní mú fídíò yẹn kó jù síta fún yín.
Ìwọ ló sọ ẹranko náà.
Ìwọ lẹ́ranko.
Ìwọ tó ń jẹ lábẹ́ Sàrímọ́ nìyẹn.
Èmi kàwé Hertfordshire school ni mo lọ.
Bóyá àwọn tó ń gbé Nàìjíríà ló sọ ẹranko.
Ṣé wọn tó pè ní Hertfordshire University, ibẹ̀ lèmi lọ.
Láwọn tó ń gbé l'abroad.
So mi lè gọ̀ bí tọ̀dọ̀ tiẹ̀.
Ọmọ iná sọ.
Ìwọ bá di penalty wọlé, visa owó ẹ̀ tán lójókòó fásálọ́m.
Àwọn wo?
Ó yàtọ̀ síra wọn.
Àwọn wo nìyẹn?
Èmi fún UK government, mo fún ní £34,000 ní kó jẹ́ kí yẹn máa lọ sí etí ẹ̀.
Èmi máa ń kọ́ ṣé mo yẹ tẹ́mi sọ pé wọn olódo èmi bá di penalty wọlé.
Èmi ò lè gọ̀, ìwọ ò lè jẹ́ student. Bẹ́ẹ̀ mi ṣe wá bẹ́ẹ̀ mi ṣe wá ṣe BSc bíbí yìí, bí mo dẹ̀ ṣe wá ṣe masters bí tí mo dẹ̀ tún ṣe PhD mi lọ.
Ọ̀gbẹ́ni Mútu jàre, jẹ́ kí Mr. Gòdẹ́sì sọ̀rọ̀, ó ń pariwo sí wa lórí jàre.
Kémi Èmi ò wá lè dọ́ọ̀mù bíi tiẹ̀ kí wà gọ́líbù bíi ti tiẹ̀ kó kí wọ́n máa bẹ̀rẹ̀ achievement lọ́wọ́ ẹ̀, kó máa sọ wípé three second video.
Mr. Gòdẹ́sì ẹ̀ sọ̀rọ̀ bàbá jàre, ẹ fi lè lẹ̀ jàre. Bàbá ẹ̀ sọ̀rọ̀, ẹ fi eléyìí lẹ̀, ó kàn ń pariwo sí wa létí ni.
Ṣó rí pé o gọ̀ bá yẹn? Ṣó rí pé o gọ̀ bá yẹn?
Mr. Gòdẹ́sì, ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ kí sweet kìíní kan sọ̀rọ̀.
Ọmọ padà sílé o.
Ọ̀rọ̀ tèmi yá kò ju wípé queue behind Baba and take instruction from the legal team. Gbogbo nǹkan tó kù sẹ́yìn wọ́n ti wá ń ṣe ọrọ̀ ajé ni.
Everybody ló support bàbá.
Tó bá jẹ́ èmi ni mo gbé agenda lẹ̀.
Mr. Gòrẹ́sì, everybody ló ń support bàbá. Mr. Mr.
Hold on, hold on.
Yomi ò gbàgbọ́ against bàbá yẹn rí.
Tí wọ́n gbé agenda lẹ̀ tó wá yàtọ̀ sí
Gùrẹ́sì, Gùrẹ́sì, Gùrẹ́sì,
Only thing,
Hold on, tó wá yàtọ̀ sí
ọkùnrin ni ẹ má máa promote
only thing,
Yomi wo ni against
nǹkan tí ò yẹ promote.
only thing, Only thing,
bàbá?
Ẹ wà
Kí ló sọ sí
Yomi sọ pé everybody everybody lọ kọ́ má dá sí bàbá mọ́, òun
neutral, Mr. Ishaq ẹ ti sọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ gbọ́ náà.
CCTV video tó máa gbé yín débi tẹ́ ń lọ tí Mr.
ni kọ́ máa dá sí.
Gùrẹ́sì,
Muiwa tó dẹ̀ lọ send èèyàn lọ síbẹ̀ tó ń ba gbogbo ẹ̀ jẹ́.
ẹ hold on, Ẹ hold on, Gùrẹ́sì.
Ẹ mọ iye tó ná lórí kinní yẹn.
Wọ́n ba wọ́n ba gbogbo ẹ̀ jẹ́. Ṣé níbi tí gbogbo yín ti gọ̀ nìyẹn? Mọ́mí yẹn tẹ̀jẹ́ kí n sọ̀rọ̀ fún
Ẹ̀yin wàá ṣe gọ́ lórí ẹ ti wà gọ́ líbùbúrú ilé iná.
Ìwọ ló gọ̀ náà, tó bá gọ̀ ò ní wò wá
Àlọ́ gọ̀ tó bá gọ̀ ni ó ní máa sọ̀rọ̀ báyẹn.
Àwọn wọn
Ó dẹ̀ ṣẹ̀yẹ̀ débi justice ni. Mọ́mí yé tí ẹ jẹ́ kí n rán yín létí kankan. Gùrẹ́sì, ẹ̀yin lè ti gbàgbé bòmí máa ẹ̀ láìtí gbogbo yín tó bó òpó gbogbo yín ẹ fù torí kálẹ̀ bá fù ní. Ṣé rí tọrọ CCTV camera yẹn ti jáde? A wà lórí platform Yèyé Kúdí ní ọ̀sán gangan ni Yèyé Kúdí gan ìgbà yẹn gan kò sí dọ́dọ̀ Bukky Jesse rárá. Ọ̀sán gangan ni bí Yomi ṣe wá ń ṣe kámẹ́rà, òun ṣe kámẹ́rà pẹ̀lú Yèyé Kúdí. Ó wá sọ fún Yèyé Kúdí, ẹ má bínú Gùrẹ́sì, mo mọ̀ nípa ọ̀rọ̀ yìí ni.
Ẹ̀dún ẹ̀ ń bú wa ni gbogbo wa ló ń bú.
Ó wá ń sọ fún Yèyé Kúdí ní ọjọ́ yẹn pé ilé Mohbad ni mo wà yìí, gbogbo street ẹni mo ń lọ yẹ máa wo mi o. Àwọn kan tọ̀ mí wá pé kí n máa bọ̀ wá sí kọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan sọ fún mi ní kọ́nà yẹn pé à kí n má lọ bẹ̀, wọ́n máa ń pààyàn níbẹ̀ ni o, àwọn eruku ló wà bẹ̀. Mo wá ń sọ fáwọn ẹni yẹn pé màá wọ bẹ̀ lọ. Ó wá ń pariwo fún Yèyé Kúdí lọ́jọ́ yẹn pé tẹ́ ẹ bá ti rí mi, àwọn ẹni báyìí ló ní kí n máa bọ̀ kọ́nà. Ṣe ẹ̀yà wèrè ní ọ̀bọ bíi tí tọ́lọ̀ CCTV camera ti ń bọ̀ ni? Ṣé ọ̀bọ yá bàtọ̀ ẹ̀ṣẹ̀ fún bàbá ní nọ́mbà lóye ni ọ̀rọ̀ CCTV jáde ni? Ó fi gbó lọ́wọ́ wẹ̀bí gan dídì fún 100,000 lọ́dọ̀ Yèyé Kúdí nígbà yẹn. Abèrè accountability ló sá lọ, kó jẹ́ kó rí ẹ máa pé gbogbo message tó dẹ̀ ń send sí boss man rè, send me to send me and send me message ni. Ọmọ kan tó ń pè bẹ́ẹ̀ tẹ́kù tó bá ní fóònù méjì wà ní WhatsApp Nàìjíríà kan, wà tún ní wà ó lè ní Airtel and MTN, kó wá ní WhatsApp ọ̀nà méjèèjì, kó wá máa send WhatsApp, kó wá máa send message ọ̀nà méjèèjì. Ó nìkan tí kíní ṣe fún wa, Yọmi. Ṣé ẹ̀yà wèrè ni?
Ayé ń ṣe ẹ́, mo mọ nǹkan tó ń sọ.
Mo sọ̀rọ̀ fún ẹ bọ́rọ̀ ṣe rí, ó dẹ̀ ń ṣe bí wèrè.
O mọ iye ọdún tó ti O mọ iye ọdún tó ti wo movie Yorùbá movie.
Ṣé orí pé lórí burúkú lélẹ̀?
Ṣé èèyàn tó More than 25 years experience ní celebrity ló ń sọ wípé ó
Torí pé mi gbọ́n ju ẹ lọ. Àwọn Celebrity ṣe ó tán? Celebrity olórí burúkú tó fi ń kó yín jẹ nìyẹn.
Ẹ gọ̀ gan o.
Olórí burúkú celebrity wèrè.
Ah, ó mà ṣe o.
Ọjọ́ wo lórí Ọdúnládé Adékọ́lá tó bọ́ síta kó wá máa ṣàgbé bí Yomi ṣe wá ń ṣàgbé?
Ìjẹ́ kéèyàn ti bá ọgbọ́n téèyàn bá ń bá a gọ̀ ó wà lórí.
Ọjọ́ wo lórí Múyìwá Adémọ́lá tó wá ṣàgbé bí wọ́n ṣe ń ṣàgbé?
Mr. Gòrẹ́sì ti lọ. Ó mi ò ní time fún ẹ jàre.
Òpònú ẹranko tó sọ yọ tó wá sọ Yomi ní celebrity gidi tí o gbọ́n kò ní dáa fún ẹ.
Èmi ṣàgbé èmi ọmọ ẹni ò gbà pàáwà Lódo.
Èlò ló ń gbà?
Ọmọ ẹni ò ń gbà pàáwà ṣàgbé èmi jálágbe.
Jẹ́ ká jọ pàdé ní Mabu Ash àbórí ẹ̀ dàrú. Ìwọ idiot burúkú yìí, ìwọ tó ìwọ tó ń wá látòdì Nàìjíríà tó ní kó wá ṣe skill work tí ó ní ṣoríire.
Tó bá sọ àwọn alágbe ò tẹ̀ ní. Ó mi ò ní time láti ṣe báyìí ṣe Sister Zainabu, bàbá ẹ̀ Gbogbo ìpè mi ní bẹ́ẹ̀ ṣe pé but back to sender, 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 woo, back to sender, woo,
Olórí burúkú ẹrú Yomi ẹranko foolish. Gbogbo yín pátá tẹ bá ti jókòó tẹ bá ti bú Joseph Alọ́ba, ọdún tọmọ yín bá ti ń pé 26 years báyìí, ẹ ní lajú rí ọmọ yín kó tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin olórí burúkú ẹranko olè
Ìwọ Tunesco tó
back to sender, woo.
olè
jáde kúrò ní Nàìjíríà.
Mi ní ṣépè fún ẹ, mi
Jẹ́ kí
olè ní gbogbo yín,
ní ṣépè fún ẹ, back
Nàìjíríà jẹ́ kí
olè ní
to Gbogbo tó bá ti ṣe
Nàìjíríà jẹ́
Ẹ̀yin alágbèbè ara oko báyìí.
ọwọ́ ẹ̀ ló padà sí.
Nǹkan tó ṣe sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí yín.
Back to sender.
Bí gbogbo yín gbogbo yín pátá tẹ́ ti lanu tẹ́ ti fi bú bàbá Mohbad pátápátá, wá bọ́ bàtọ̀ fọ̀ wá bọ́ sẹ́nu ọ̀nà lé yín.
Back to sender. Back to sender. Back to sender. Mi ò ní ṣépè fún ẹ. Back to sender.
Ẹ̀ ní ṣoríire, ẹ̀yin olórí burúkú olè, ẹ̀yin ẹrú Yọ̀mí aládàánwò kó wà ní UK àní dáwó fún ẹ lọ́jọ́ tó bá kú, òkú ẹ̀ máa ráre kiri títì ní aládàánwò.
Back to sender. Yìí gbogbo èpè tó ń ṣe padà sórí ìyá àti bàbá ẹ àtàwọn ọmọ ẹ tó bí. Back to sender.
Ó sọ pé Yomi celebrity, ṣé nǹkan tó fi
Olófo.
Back to
nǹkan tó fi kó yín jẹ nìyẹn?
Ọ̀dọ̀ Yèyé Kúdí ló ti send CCTV camera yẹn ló ti pariwo ní títì pẹ̀lú CCTV camera yẹn, ó wá pariwo ṣé wọ́n mú owó wọn jẹ́
Yomi celebrity wèrè wo? Àní kẹ́ máa lọ ọpọlọ yín. Use your brain.
Mi ò mọ nǹkan tó ṣe in Nigeria.
Hello ma, hello, hello hello,
You guys don't like the truth.
Àwọn
hello
You guys don't the only people that
ẹranko.
Báyà yìí lè bá wọn sọ ọ́.
can lie to you guys, you guys lie.
Hello ma, hello ma, hello, hello, Mr.
Ah, ó mà ṣe o.
Kí ló ń pọ̀ yìí?
Wọ́n mi ò ráyè gbogbo yín jàre.
Tunisco.
Ẹ get out.
Hello, hello.
Back to sender.
Sherry, can you hold on, please? Ẹ jọ̀ọ́. Mọ́mí 8070 dà. Ẹ jọ̀ọ́, mi ò lo glasses mi, ẹ má bínú, mo ṣẹ̀ jí ni, I'm so sorry. Ẹ káàárọ̀ o.
I'm here. I'm listening to you.
Sá lọ sí kò lè ka message tí yín, ó ti sá lọ.
Ah God, this man, can you please? Ẹ̀yin lẹ jẹ́ kí Gùrẹ́sì bọ́lẹ̀. And this is not right.
Fún yín, ó parọ́ fún yín bóun máa ló máa ka message jáde fún yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kò lè rí nǹkan kan kà.
Oh my God.
Because ó mọ̀ ìpérò ni bàbá yẹn ń pa.
Oh.
Bàbá
Can you
Irọ́, ẹ má bu ẹ má bu bàbá wọnú ẹ̀ no.
Bàbá wo bàbá wo ló ń sọ parọ́?
Babaláku bá bẹ́ẹ̀ máa parọ́ sẹ́.
Bẹ́ẹ̀ wo ló ń parọ́?
Tí náà ọmọ bá ti ju ẹ ò ní gbọ́n. Tí náà ọmọ tó bá ti ju ẹ ò ní gbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ
Ara
Babaláku bá bẹ́ẹ̀ máa parọ́.
You are a village boy.
Ò ní jèrè ọmọ.
À ń sọ pé à ń wá justice, we are fighting each
Olórí burúkú.
Ẹ ní sùúrù.
other. Let's just give ourselves time now, please.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká ní sùúrù now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà. Mi ò ẹ ọba rẹ, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀, mi ò kì í gùnkè sí platform yín, mo kàn máa ń wá. So I'm sorry. I honour you, please. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, the thing is this, Mr. Tunisco, you cannot come here to defend Yomi. No. I support Yomi o, èmi ò sọ pé bóyá kinní o.
Ẹ kí ni wọ́n wá ń sọ látàárọ̀?
But let me tell, can you hold on, please?
Ẹ ṣáà rí wọn tó ṣe ń bàṣẹ. Kò sí nǹkan tí wọ́n kọ síbẹ̀.
Can you hold on?
Wípé èmi fún wọn.
Can you hold on? You can't come here to defend Yomi. Let me tell you, àwa ìgan wà lára àwọn èèyàn tó jẹ́ pé we were angry when Yomi started calling out Baba. But eventually that he was spoken to, he stopped. Ẹnujọ́ mẹ́ta yìí, I don't really go to his platform, so I don't know if he's calling out Baba. So I'm not going to speak on nǹkan tí mi ò mọ̀. You understand? And I don't go to Jokem platform, so mi ì mọ̀gbà tó bú bàbá. But the point is, nǹkan tí mo kàn fẹ́ ká understand is this. Ọ̀dọ̀ olórí ẹbí ni mo máa ń wà. Ṣé rí, we are all desperate, and that's just the truth. We are all desperate.
Gbogbo nǹkan tó ń sọ yẹn, irọ́ ni. Tẹ bá dẹ̀ believe ẹ̀, ẹni kó fún yín ní evidence.
Can you please, ẹ jọ̀ọ́, ẹ German yìí bọ́.
Irọ́ ni. Irọ́ ni, mi ò lè gbà wọn ò bú bàbá lórí.
Can you please take this man off the platform?
Nisho, hold on now. Ah, let her speak.
Wọ́n ní kó shut up, shut up, òníyàwó lé ní shut up, ẹranko.
Sweet baby yìí gan.
Hold on. Èmi gan ọ̀dọ̀ Yomi ni mo platform Yomi ni máa wà.
That Sherry, the thing is this.
Ọ̀dọ̀ ẹ̀ ni máa wà pẹ̀lú olórí ẹbí.
The thing is this.
But when things are going on, two wrongs cannot make a right. You have to learn from each other.
Sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù. Ṣe rí, gbogbo wa la wà desperate. Let me tell you, we are all desperate. Wọ́n ní wọ́n ṣe àwọn Yorùbá ṣe máa ń sọ pé tí ẹni tí yóò bá ra rọ́ kò ní ra òótọ́. This thing Yomi is doing, it is out of our desperation that we need to get justice for this boy. Like Sister Zainab said, kò sí anybody tó pé anybody. Kò dẹ́ ṣe pé bóyá most of us náà ní nǹkan tó ń tà ń ṣe. Bólúwẹ̀gùn tiẹ̀ ní nǹkan tó fẹ́ fi time ẹ̀ ṣé kò ní máa sùn? Á máa sùn, á máa rest. But because of pé bóyá èèyàn wà desperate, òun ni gbogbo eléyìí tá à ń ṣe yìí. Ṣe understand? So if Yomi is doing his bit pé okay, kóun náà tiẹ̀ ṣe, ó lè má yield much at the end of the day, but at least he's still in the public space, he's still in the face of àwọn èèyàn pé okay, ká tiẹ̀ á assume pé okay, ó fẹ́ ṣe activist ẹ̀, ó fẹ́ fi rí political appointment, ó fẹ́ fi ṣe kinní kan. But let's look at, okay, it has the negative side, but it has the positive side of being in the face of the public too. Ṣe understand? But pé bóyá ó ń gbowó, ó lè ní kinní kan, ẹ má jẹ́ ká accuse anybody. Nǹkan gan tó jẹ́ kí n sọ̀rọ̀ ní last week yẹn, torí orí mi gbóná, ó sún mi pé tó bá wá ní anybody tó ń drag justice yìí torí nǹkan tó ń make, káwọn àwọn náà á experience ẹsẹ̀. It is not ṣẹ́rí, it is not ọ̀rọ̀ èpè gan, karma ló ń jẹ́ bẹ́ẹ̀.
And posterity will judge each and every one of us. Gbogbo role tá a bá play, kò sí nǹkan tá a ṣe léni tá à ní gbà lọ́la. It may not be immediate. Ó lè jọdún 10 ẹ̀nì, bó a máa gbà. As we are talking about pé Yomi is doing this, Yomi is doing that, there are some other people too that we think they are justice. Ẹ rí inú wọn. You don't know what they are doing in the four corners. You don't know who they are calling. Ẹ má jẹ́ ká tanra wa. You don't know who they are. You don't know what they are doing. But at least he's on ground. Ó ṣáà ti ẹ̀ ń rìn káàkiri, ó ń lọ gbá, ó ń lọ àwo. Aṣáàrí pókùnrin ó ń lọ, ó ń bọ̀. Even though at the end of the day, tí kinní yẹn ń ṣe tiẹ̀ sápò ara ẹ̀ àbí pé bóyá ó fẹ́ fi gain kinní, he's still doing something. My own is, don't let us continue to, because we are wasting time castigating ourselves. Ẹ jọ̀ọ́. We are waiting, and Gracie said something, anybody tó bá ní nǹkan, tẹ́mi bá ní opportunity láti bá sọ̀rọ̀ lénìí yẹn Yomi, I'm going to tell him. Tó bá yẹ pé lóòótọ́ ló drag bàbá lánàá, he doesn't have to. But it's not his business, is not Baba Aloba. That is not, if Baba can say anything, because mo ti sọ kinní yẹn lórí platform olórí ẹbí, bàbá wà vulnerable, ẹ má jẹ́ ká tanra wa. And people are taking advantage of his vulnerability. I can say it anywhere. That is why sometimes Baba will want to say something and he will say something that tá máa wò pé àwọn èèyàn bàbá sọ̀rọ̀ àbọ̀dà yìí sọ̀rọ̀ yẹn kò dáa o. It's this same Baba that will come out and say something tó dẹ̀ máa dáa. This man is going through so much. His brain can never ever be settled until this justice is done. His brain can't be settled. Ẹ má jẹ́ ká tanra wa. He will say this, he will let us know that and no peace. Today, today, Baba will react. Ẹni tí nǹkan bá ti ṣe rí ló máa mọ̀ pé sometimes you will be alright, the other time o ò lè ever wà okay. And let's just give it to him. At least ní gbogbo àwọn family tó bí Mohbad, àwọn ẹbí ẹ̀, òun nìkan ló ṣe single-handedly ló ṣàṣì dúró. But that doesn't mean that we should continue to just drag and drag and drag. The man may not be coming out to say, "Ah, ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má jà, ẹ jọ̀ọ́ mà, ẹ má jà." But wherever he is, he will be so sad pé, "Ah, kí ló dé?" And he also knows. He knows. And that's one of the posterity that will judge everybody. When Baba Mohbad gets justice, go and write it down today. There are some things too that he will say that he's not saying right now because he hasn't gotten justice for his son. Because he knows that people too, some people are ripping him off too. We keep talking about Yomi, talking about Olori Ebi, but we don't know what others are doing. But I have said it and I will say it again. Nǹkan tí anybody bá ń ṣe to drag this thing, to make it longer than usual, they will pay for it with their lives, with their children. And I said it and I'm saying, after justice for Mohbad, some people will not have anything to submit to the society anymore because they won't add value. They are just using this as opportunity. You keep dragging, you keep dragging, we keep dragging, just to make sure that this thing is prolonged. But enough is enough. Ẹ jọ̀ọ́. Mummy 8070, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Orúkọ mi ìmọ̀ kan tẹ́ fi porúkọ mi fún náà mi.
Hello, ma. Sorry, ma. Mommy 8070.
No, ẹ̀yin tó ẹ pé mo ẹ̀yin ni mo mọ̀ ni mo máa ń rí lórí Ẹ̀yin ni mo máa ń rí lórí, kí ló máa ń pè, lórí platform, as in lórí TikTok dáadáa.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, mummy Bọ̀tí Bọ́lá, ẹ hold on ma.
Ṣé understand? I may not come to your platform. Ṣé understand? But mo máa ń rí yín dáadáa lórí TikTok. That's why. And I think your name is so sweet in my mouth láti ṣàpè. Ṣé understand? And I'm not using my glasses, so ẹ̀yin nìkan ni mo rí tí mo. Yeah. So I'm so sorry, ẹ jọ̀ọ́. And on behalf of Olórí Ẹbí, if there's anything, Olórí Ẹbí has made mistakes. I've said it on his platform too. He's not perfect. Just like I'm not perfect. Ṣé understand? So ibi tó bá ti ṣe nǹkan, ilé ìta máa fi máa drag ara. Ẹ pé ẹ jọ̀ọ́, you people should just talk. Ẹ jọ̀ọ́.
Be renewed. Be renewed.
Nobody should come. Nobody should come and start defending Yomi here.
Be renewed. Ẹ hold on. Be renewed. Be renewed.
Please, can I just say something? Wo mo ti fẹ́ sọ̀kalẹ̀ PJ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ kankan. Be renewed.
Calling olórí ẹbí me Yeti 70. The same thing I address olórí ẹbí when Karimo case. The same thing ni mama ṣe. Calling olórí ẹbí, advising olórí ẹbí is not dragging. Sending message to olórí ẹbí on my platform is not dragging. Dragging is ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ Dragging is about mo ń ṣépè, mo mú gbogbo family ẹ̀, mo mú gbogbo ọmọ ẹ̀, ìyẹn ló ń pè ní dragging.
That's not dragging. That's not dragging.
Sending message across
Yes, that's dragging. That's dragging.
Sending message across is different to dragging.
That's dragging.
That is what people doesn't understand.
Yes, it is.
If I'm advising Olori Ebi for his mistake he's doing that is going to affect his family, I'm sending message across. I'm not.
Oh, hear me.
So whatever Olori Ebi is doing on his platform and is transparent, I Yeti 70 need to say it transparent as well.
Yeah, that's not dragging.
I'm not going to go behind the closed door. It doesn't work like that.
Yeah, okay. I get you, ma. And I understand you perfectly. There's no problem.
Hello.
But the thing is, let us just please, ẹ jọ̀ọ́, let us just please stop castigating ourselves right now and ká tiẹ̀ focus.
Thank you very much.
What is going to happen? Coroner inquest is there. Coroner inquest. Ó máa bí ire ni o, ó máa bí ibi ni o. Yomi is doing his own. Let him continue to be in the eyes of the public. Let him go and do whatever he wants
Coroner tiẹ̀ máa bíre because that is the only findy place ta ní.
Once again, NGO Bùsùnbọ́lá.
Ẹ ní sùúrù. God.
Ṣẹ́ni Sam Wahab sì tún sọ nǹkan kan. Ó ní anything out of the court is nothing.
And Sherry, let me also. Ẹ jẹ́ kí n
Máa yẹn ti sọ, Sam Wahab sì tún address.
General Yeti.
He said anything out of the court, it doesn't have anything to do inside the court. That's it.
Okay, so that is one of the things too.
Thank you very much.
She understand. But then, if it doesn't have anything inside the court, the impact will still be felt inside the courts, ma. Because one way or the other, they will know that
Mommy
General 70.
people are still people are still on the people are on the streets.
I just quickly want to shift in something.
Ẹ ká ẹ ká sọ̀rọ̀.
Hello, ma.
This one.
Mommy B Renew, sorry, I just quickly want to shift in something. The maybe he didn't explain very well. That is Yomi. One of the reasons why he went to the police is because he wants to add additional. So we are all fighting for justice. Our way of fighting it is just different. I don't know if you get my point. It's just adding additional statement to it so they can send it to the coroner inquest too. That is just it. It's not against justice.
Additional statement like what, ma?
It's also
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó jálẹ̀ torí èmi ò kì í
She may not be able to know or mention. Ẹ má jẹ́ ká mention anything or know anything.
I won't be able to mention, but I'm just telling you that
Ẹ má jẹ́ ká mention anything. But one
Thank you very much.
Ẹ má jẹ́ kán gbé yín ní gógó.
Thank you.
I'm not in.
Police informant ní Yomi, go and write it down.
Thank you.
He's an informant.
Daddy, thank you. Bọ̀sùnbọ́lá.
Yomi will get information and she will punch he will punch it.
But the case is not the case is already out
Go and write it down.
Not look at it that way.
of the police hand.
General 870.
It's a judiciary.
Hello, ma.
Everybody
Let us not look at it in that dimension.
At this point, we need to summarize and we need to settle whatever that is causing this discord among the fighters, including the gladiators and the generals.
I don't know if you're getting my point.
This rule of the game is very simple. You can forge ahead to follow whatever principles you believe in, but do not castigate, malign, or degrade Emperor Joseph Aloba. This rule is not ambiguous. It's a clear-cut rule. I don't know why it is difficult for people to understand this. Yomi can do anything he wants to do. I'm not contesting it. But as soon as this man want to bring disrepute and shame, either passively or actively, on Emperor Joseph Aloba, is going to run into big troubles. This is vengeance. And Yomi cannot claim to be ignorant of these rules. I've mentioned it several times on my platform and also to his face. I told him, do whatever you want to do, but leave Baba Aloba alone. People have promised to talk to him all over, all over, all over again.
He had come out on so many occasions, backtracking and apologizing for some utterances he had made, only for him to turn around with twinkle of an eye, with the twinkle of an eye, to commit the same mistake again. Yomi should stick to his lane. He should leave Baba Aloba alone. It's not too difficult for him to do unless he has ulterior motive. Either whatever he's doing is going to add values to coroner inquest or not. That remains to be seen. But the rule for Yomi and all his followers should understand is that Baba Aloba, Emperor Joseph Aloba, is untouchable and is not subject to dragging or to criticism from them until they bear a child of 24 years and they kill that child. That is when they have the right and moral standard to criticize that man for his actions and his inactions. And that is what the gladiators and all the generals are saying. You castigate Baba Aloba, you will run into natural, natural trouble. That is it. There's no two ways about it. And the same way, the only way for you to say, let the fire stop burning, let the smoke goes down, is to go and tell this man and all those that are supporting him to face their own battles in whatever way they want to fight it and leave that man alone. If you are in your house, you don't have water to drink, don't blame Baba Aloba for it. If you are involved in some processes that have become failures, don't blame Baba Aloba for it. Don't lie on him. Don't show that you are better than him. Don't tell him that you know the police better than him. Don't tell him that you can speak English better than him. Don't tell him that you know the law better than him. Because after everything is done and done, you are coming back to the same center. It's like a merry-go-round. And that's why we are saying you are not better than him. Either you are Yomi or you are anybody. If you think for 17 months that nothing has been done except when Yomi came, go ahead and go with Yomi. But leave that man alone. I'm begging for the last time. Because any further attempt to bring that man to shame or to go and sit in the midst of the evil men and women that have hated that man because he refused to be their puppet will be met with serious resistance from the gladiators and generals. We don't give a F. Our allegiance is to Emperor Joseph Aloba, 100%. You stand against him, you stand against us. Go and tell Yomi or whosoever is supporting Yomi to keep to their lane, because it will be a battle and it's going to be serious battle between those that are loyal to Emperor Joseph Aloba and those that are loyal to Yomi until everybody maintains his or her own lane. The rule is simple. Go your way and leave us to go our way. God bless you. God bless you. God bless you.
Thank you, General Vengeance. And I appreciate your submission. I've said it before now. Every one of us are in support. We are loyal to Baba Mohbad. But like I said, gbogbo wa la wà desperate. We are so desperate to see the end of this thing. Ṣé dẹ̀ rí, tá a bá ra irọ́, a lè ra òótọ́. So that is why we are going through all that we are going through. Even you.
Ẹ jọ̀ọ́, mummy bèrè ní o Ṣé mo lè jẹ́ n sáré sọ point yìí Lórí ọ̀rọ̀ pé tí a bá ra irọ́, that every one of us, we are desperate.
Ẹni sùúrù. Okay.
Truly, some people might be desperate, some people might be desperate, but ẹ jẹ́ ká wá padà wò ó, because somebody like me, nǹkan tó lè ṣe tó lè ó lè ó tí ẹ lè rí mi, ó lè rí mi push. When Karimo came, if you really study very well, the same set of people that stood against Yomi now are the same set of people that said no, We are not accepting Karimo. Karimo has nothing to offer us. The same set of people tí wọ́n ń praise Karimo nígbà yẹn pé Karimo o, ó gbé nǹkan dání o, Karimo gbé nǹkan dání, ẹ jẹ́ kí Karimo gbé nǹkan tó gbé dání, ẹ jẹ́ kó gbé sílẹ̀. The same set of people yẹn, if you study very well now, the same set of people yẹn ló sọ wípé Karimo ní nǹkan tó fẹ́ offer wa, whereas Karimo has come just to scatter us. If you study very well, Karimo only came, wọ́n rán àwọn people yìí ní into our midst, for God's sake. Àti divide, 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 àti kú kékeré. Ẹ wò gbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n gbé bàbá lọ sí Àbújá kí bàbá wa lọ lá píópíó, kí bàbá wa meet màmá. Ṣẹ́rí anybody anywhere tó ń bá ti ń sọ wípé they are coming together is Mama Mohbad àti Baba Mohbad, we want to unite the family. The family will be united after we might have gotten justice for Mohbad. Ẹ jẹ́ ká kọ́kọ́ get justice fún ọmọdé iná, then ẹ má jẹ́ ká kánjú. Road to justice kì í ṣe òrìn tí èèyàn rìn lọ́dún kan, kì í ṣe ìrìn ọdún 2. Gbogbo wọn ní à ó ti wù wọ́n ní o, torí pé wọ́n ti ń pa owó. Somebody like me, I'm not a host, I'm not a host. Mi ò dẹ̀ ready láti sọ pé mo fẹ́ host nǹkan kan. Bá ṣe ń fún àwọn èèyàn, tá a ṣe wà behind the camera tá à ń ṣiṣẹ́ iná là máa ṣe. Somebody like me, wọ́n ní ẹ wọ́n ń powó lórí bí ni wọ́n ń powó ni ó ti sún àwọn o, àwọn fẹ́ rí justice yẹn lọ́la lọ́la. Kàrímọ́ máa gbé wọn débẹ̀ ní ọ̀la ló fẹ́ gbé wọn débẹ̀. Likewise, the same thing they are saying about now about Yomi. Yomi has nothing to offer. If you either you like it or not, Yomi, he has nothing to offer us. Yomi, ó jẹ́ òun gan wá information kiri ni, ó ń wá information. Let somebody come out now kó sọ.
Mo ti gbọ́ wọn.
Mo bá ti sọ̀rọ̀, mo bá ti give submission mi báyìí, mo ń sọ̀kalẹ̀, máa gbọ́ yín ní comment section. Yomi, he has nothing. The earlier the better ká understand pé Yomi ò ní nǹkan kan. Ṣẹ́rí Yomi, tó bá ti rí anything, èmi ti study ẹ̀ dáadáa. I've told you, mi ò ṣe host, but I can connect the dot. Máa fi pencil mi from one point to another, máa fi connect ẹ̀. Tó bá ti rí any information, àwọn ló ń jẹ́ evidence puncher. Wọ́n bà á jẹ́, just like Karimo, wọ́n bà á jẹ́ ni, wọ́n bà evidence, wọ́n bà á jẹ́ ni. Tàbá ẹ bá ti mọ̀ tẹ bá ìjọ yẹn náà, òun náà ṣe sọ wípé inquest fẹ́ bẹ̀rẹ̀. Yomi, ìgbà tí Yomi rí pé ah, bó ṣe sọ̀rọ̀ against inquest, àwọn èèyàn against òun ni totally, immediately ló change music ẹ̀ that ah, ó tiẹ̀ ti rẹ̀ òun ò lọ sí inquest yẹn. And some people were singing wípé "Say no to inquest, say no." So why are you here? Why are you telling us you are fighting for justice for Mohbad? Ibi tá a ti lè rí ìdájọ́, ṣé ìgbà táwọn ọlọ́pàá ṣe tiwọn rádaràda tí wọ́n bàjẹ́ tán, sọ wípé àwọn kan náà pa oyè Mohbad, tó sọ pé àwọn làwọn fẹ́ crucify, ṣé nǹkan táwọn fẹ́ tò tẹ̀lé nìyẹn? Thank God pé wọ́n ṣí inquest yẹn, torí tó bá ṣí inquest, ibo lójú gbogbo wa.
We can't say no to we can't say no to inquest. We can't say no to inquest.
No, some people said it on Latisne. Some people said it on Latisne platform.
No, Debbie, Debbie, no, Debbie wasn't serious.
Ẹ sọ pé no.
After, no, mi ní wọn sọ, mi ní wọn sọ.
Mommy Yeti 70, please, do you still do you still have the recording?
Sọ ọ́ sọ mà.
Mi sọ pé wọn sọ, mi ní wọn sọ. Mo ní but they are not serious about it. We can't say no to inquest.
Yeah, but anything they
No, you can't say something. Àgbàlagbà ò lè sọ nǹkan síta kẹ́ sọ fún mi pé she's not serious about it.
We can't say no.
That is serious.
We can't.
They were singing, they were shouting.
We can't say no.
Ẹ wo, the earlier the better.
Ẹ má bínú.
Kẹ́ mọ̀, ẹ lọ sùn kẹ́ jí, ẹ lọ sùn kẹ́ jí, kẹ́ lọ mọ̀ òótọ́.
We can We can't say no to inquest.
Justice for Mohbad. Justice we get. Thank you very much, everybody.
We will get justice.
Bye bye.
But I'm just begging, please, ẹ jẹ́ ká ní sùúrù. We will get the justice. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù. Please, let's just take it easy. Enough of the castigating and dragging. Like I said, I don't go all to all platforms. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Yomi drag Baba Azata ná today, àfi tí ò bá wá sórí platform láti sinẹ́, he has to stop it. Enough of the dragging. Bàbá kọ́ ló pa ọmọ ẹ̀. Bàbá dẹ̀ la kan òun dẹ̀ ni òun kọ́ dẹ̀ ni à ń wá justice fún. Ọmọ là ń wá justice fún. So he doesn't need to. Baba is not even in this equation of dragging. He doesn't have to. And whatever it is, tó bá ní tó, because sometimes you cannot be successful if you keep dragging the baggage of yesterday along with you today. You can't continue to do that. That's one thing he needs to know, and it will be corrected. But ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Mommy be renamed. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ṣé ti rí, anybody can support Yomi. I'm one of the first people that support Yomi when Yomi come to J4M. Even I still support Yomi till Adura case, but Yomi, èmi ò rí nǹkan kan. And if I said mi ò rí nǹkan kan, it's my own opinion. You people should not attack someone that did not support Yomi again. Kò ń ṣe dandan.
Ẹ kò ń ṣe dandan, it has to be stopped. It has to be stopped.
It's like àwọn tó ń support Yomi yẹn, wọ́n máa wá attack yín ni.
Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ má bínú.
No, it doesn't have to be like that.
It will stop. It will stop from at least I can I can speak on behalf of Olórí Ẹbí tí mo máa ń wà.
And it's like a child. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mà.
I'm going to say it there. Ẹ jọ̀ọ́.
It's like a children in school. When one of them bully the other one, the other one will retaliate. That is how it's supposed to be. And tó bá wá ní ẹ àwọn fẹ́ rí justice, gbogbo ariwo yóò lè ẹ yẹ wò, gbogbo ariwo tá à ń pa níbí, òun kọ́ ló máa dé court. Ẹni tó bá pààyàn ní kó lọ ní lọ́ọ̀yà máa cross examine.
Nǹkan lọ court. Nǹkan lọ cross examine, you're right.
Àwọn náà máa cross examine. So gbogbo ariwo tá à ń pa yìí, because someone is trying to call someone out, is different to dragging. It's different to dragging. Àwọn èèyàn la máa ń gbé gbagbagbagbagbá.
Àti pé ṣe rí mummy eighty seventy Tẹ́tí ẹ̀ rí, àti pé àwọn tó jẹ́ pé wọ́n máa cut, wọ́n á cut fídíò, wọ́n á lọ fún yàn kan, wọ́n á cut fídíò, àwọn tí ń bu yín bíbáyìí, wọ́n ti ń drag yín bíbáyìí.
You need láti support anybody now.
Like you said, calling out is a simple English, is different from dragging someone. Ṣe understand? Àwọn gan wà lára àwọn tó ń dá wàhálà lẹ̀. Nǹkan náà dẹ̀ help wa náà to be able to assimilate things, to think about it before we take action. Ẹ jọ̀ọ́, that's just it. Ọlọ́run á help wa. Ọlọ́run á help everybody. Thank you, ma. Thank you for the honour. Thank
Káàárọ̀ gbogbo ilé, mo kí everybody ń bẹ̀ yẹn. Ọwọ́ ti ní òpó lórí
Should not be too desperate. Desperation will destroy the justice.
Yes, I correct that.
Madam, ẹ jẹ́ ẹ jẹ́ kí n tẹ́kì ẹ jẹ́ n chip in,
I correct that.
Ó máa destroy everything.
madam.
Gbogbo nǹkan tá a gbé dání á destroy ẹ̀ ni.
I
When we are too desperate.
Madam, ẹ jẹ́ ẹ jẹ́ n chip in báyìí, ẹ jẹ́ n chip in
I correct that.
This is murder case. Ó lè
Thank you.
Nǹkan tí
tó 10 years kan tó rí justice.
Thank you.
Nǹkan tí èmi ń sọ, madam, ara tèmi ò pọ̀. Àìkíní à ń gbé síra wọn, à ń gbé síra wọn in the sense that pé àwọn èèyàn ti sọ di pé tí wọ́n bá ti tí láti ẹ̀ tí Yomi bá ti misbehave, they come for Latisne. And I want you people to understand pé it is two different people. A dẹ̀ ti ń ṣe justice lọ kí Yomi tó wá bá wa. So àṣẹ Yomi should be able to carry his own cross. Mo later get to know people more, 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 more every day lórí platform. Some people, you respect them, you ẹ fi wọ́n sáàyè.
Mr. Laseni, no one says that, please.
Please, allow me to talk.
Since everything you say no money.
Allow me to talk. Allow me to talk.
No, I have to correct that.
Please allow me to talk.
No one says that.
Please, please allow me to talk. When it's your time to talk, you say whatever thing you want to say.
Sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ nǹkan.
Because tó bá yá, ibòmíì lẹ máa lọ máa sọ nǹkan míì. Mo wà níbì kan lánàá, nǹkan tí ò ṣẹlẹ̀. Ó dẹ̀ gun orí òkè lọ, somebody ó dẹ̀ gun orí òkè lọ, ó dẹ̀ lọ ń sọ̀sọkúsọ ní nǹkan tí ò ṣẹlẹ̀. Ó fẹ́ lọ dá wàhálà lẹ́ẹ̀bẹ̀ yẹn. Nọ́tàn tí mo ní mo wà níbi iṣẹ́, mo ní láti force lọ gun orí ibẹ̀ yẹn lọ láti lọ máa sọ̀rọ̀ ńbẹ̀. Wípé nǹkan tí obìnrin yìí ń sọ irọ́ ni, is a lie. Ìgbà tí mo sọ pé irọ́ ló ń pa, ó ní láti kúrò lórí ibẹ̀ yẹn, ó bọ́lẹ̀ ńbẹ̀.
Ta nìyẹn, Mr. Ọláṣẹ́ni?
Obìnrin kan ni.
Oh, okay.
So nǹkan tèmi ń sọ, I don't force anybody láti gba ti Yomi. Èmi tí mo wà ń bì, mi ò gba ti Yomi, mi ò dẹ̀ ní gba ti Yomi. I will never gba ti Yomi because Yomi ò gbé ọkàn dání, Yomi ò ní anything lójú ti tèmi. Ah, even this case Mohbad, mo rí ju Yomi lọ, mo dẹ̀ mọ́ ju Yomi lọ. It's not as if by coming to this platform láti wá máa sọ ṣe ẹnu bíi typewriter kí n máa sọ pápápápá bẹ́ẹ̀. Anybody tó bá fẹ́ ṣe ti Yomi, kó ṣe ti Yomi. Ẹni tó bá fẹ́ ṣe ẹni tó bá fẹ́ ṣe ti bàbá Mohbad,
Nǹkan tá à ń sọ náà lẹ ṣì ń repeat yìí. Kò sí anybody tó ń ṣẹnu tatata bíi typewriter. Àwọn ibi tó ń cut náà nìyẹn.
ẹni tó ṣe ẹnu tátátá bí typewriter wà. Madam, you talk about yourself now.
Ẹ ní sùúrù.
Ẹni sùúrù, madam, you talk about yourself. I've seen a lot lórí social media yìí. So tí Yomi bá wá ń ṣe ẹnu tatatatata bí typewriter láti fi Láti fi canvas àwọn èèyàn, that is àwọn tó bá fẹ́ canvas.
Ẹ ní sùúrù.
Káwọn èèyàn má ní torí pé Yomi ń sọ̀rọ̀, so for that láti Snell ló ràn. No, it is two different people. So nǹkan tẹ́mi ń try láti sọ ni pé Yomi is different for Latisne.
Of course.
Káwọn èèyàn má nítorí Yomi ń ṣe Ó ń sọ̀sọ̀, ó ń ṣe gbogbo business strategy tó ń ṣe because Yomi is a businessman. Gbogbo nǹkan tó máa fi ta ọjà ẹ̀ ló ń wá sìn. Ibi tó ṣe nígbà tó ti ṣe tó ọlọ́pàá nísìnyí, ọlọ́pàá ti fi style mu. Ọlọ́run má dẹ̀ jẹ́ fi jẹ́ kí wá jókòó kí ní fẹ́ ṣe host. Ọlọ́run jọ̀ọ́, má gbé bá mi. Mi àwọn tó dẹ̀ tó ń ṣe host náà, mi ò sọ pé wọ́n ń ṣe kinní o, ẹ má ṣì mí gbọ́ bẹ́ẹ̀. Tí nǹkan tí mò ń sọ ni pé bóyá torí pé mo fẹ́ ṣe host àbí nǹkan kan mo yé ń sọ nǹkan tí mò ń sọ. Àwọn tó dẹ̀ ń ṣe host náà, kọ́ ló jẹ́ kọ́ wọ́n tún máa lọ òkè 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 ní kọ́ wọ́n máa lọ. Ṣùgbọ́n àwa tá à ń tẹ̀lé wọn, tá à ń lọ sí platform wọn náà, ká wà very very careful, ká wà very very careful, because àwa là ń dá ìlọ́ọ̀tì lẹ̀. Nǹkan míì tá a gbọ́, nǹkan míì tá a rí, ọ̀rọ̀ tá a gbọ́, we will not ní wà very very careful láti dá sí. Tó bá ti nílé ìsọ báyìí, you don't even know bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Àkọ́ lọbẹ̀ ni, àwa náà kọ́ máa contribute sí ni, àkọ́ máa sọ̀sọ́kùsọ sí ni. Èyí tó yẹ ká take time wa, ká wò pé oh, we need to, eléyìí ò yẹ kí kinní kó ṣẹlẹ̀ báyìí, kò yẹ kó ṣẹlẹ̀ báyìí. A ò ṣe yẹn. Ọ̀rọ̀ Yomi ń sìn, ọ̀rọ̀ Yomi ń sìn ó la kàn ń gbé kiri, là ń gbé kiri, là ń gbé kiri, là ń Yomi, torí pé audience tá à ń fún ló ṣe ń ní láti ló ṣe fi pé òun gbúdọ̀ máa báàchì bàbá Mohbad.
Thank you, Mr. Olasheni. You're right.
Bàbá Mohbad lọ́mọ ẹ kú. Kéèyàn tiẹ̀ má bímọ ológo, kó tiẹ̀ jẹ́ pọ́mọ yẹn ò tiẹ̀ ń ṣe ọmọ ológo, kó díndín ọmọ kú lọ́wọ́ èèyàn kan, kó díndín ọmọ kú, kó wá jẹ́ ẹni yẹn tó bá so I take care for that, tó bá iṣẹ́ yàgbẹ́, I mú for that, tó bá wẹ̀ tó wẹ̀ dáadáa, I mú for that. Kó díndín ọmọ kú lọ́wọ́ èèyàn, ṣáwọn èèyàn ò náànú ni? Ẹ ṣe.
Mr. Olasheni, thank you for your submission. Shetiri, and I will continue saying this. We all adults, we all over 18 of age. Nobody on this earth can control anybody. Kò sẹ́ni tó máa sọ pé dandan bí báyìí ni èmi yé tí 70 máa gbà. I have a mind of my own. Bí wọ́n dẹ̀ ṣe kọ́ mi ni pé kí n lè dúró lórí ẹsẹ̀ ara mi nítorí táwọn òbí mi bá fàyè lẹ̀. That is why I can be able to manage myself. So some people, they don't have their mind of their own. And that is why this awareness, we need to continue saying it because of our children. It's affecting some children as well. Because some children will trying to be pampering a friend because they cannot say no to some certain thing. Everything is yes. That is why they are going wrong way. So the same thing apply on J4A. One way traffic, some people. If I'm on a Obaro platform now, And Obaro is submitting his own submission. Èmi máa ti nǹkan tó wà lọ́kàn tèmi tó jẹ́ opinion mi, tí kò bá ti bá tọba rọ lọ, mo máa sọ. Mi ní sọ pé nítorí pé mo wà lórí platform Ọbàrọ̀. The only thing the Ọbàrọ̀ máa drop mi ni, that's all. But mo ti sọ nǹkan tèmi fẹ́. Mi ò ní follow Ọbàrọ̀, and that is the nǹkan tó ń confuse wa gangan lórí J4M yìí ni. Àwọn ẹlòmíì ò ní mind of their own, and becoming a host is because of some people, some host things that àwọn lọ gbàgbára fún ni mo fi become a host today. I have a job. Ẹ lè rí mi 24/7 as a host. I won't do it. My family is part of J4M. They support me to come here with my body from head to toe. So when some people are calling me, "Where is your husband?" My husband is at work and he's a family man and a responsible man. Ojú mi wà ń ta, ìlọ́wọ́ ojú mi ó wà ń ta. So for me to support J4M, Justice for Mohbad, my family supports me. So nobody, I didn't bring my children, my husband to J4M. I come here with my face. Nobody should be calling, abusing me. Ẹ ṣé mi ń gba ọkọ tèmi ni? Do you know me out of J4M? You don't. If you don't know someone out of J4M, you don't ask that kind of question.
Olórí burúkú làwọn èèyàn mọ́mí Yétí 70. No. People would ṣẹ́rí Arabu. People will always say a lot of things.
Wọ́n béèrè question ni mọ́mí ẹjọ́ mà. Wọ́n béèrè question ni mo dé fún wọn lánsà. Èmi ò ná kọ́ mi torí mi ò tọrọ èmi ni. Mo dúró dáńdáńgájí. Èmi ò sáré wọlé ọkọ. Wọ́n tọrọ mi ni. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ lọ béèrè lọ́wọ́ wọn ní London. Fọ́tò mi wà ń ta, ẹ lè lọ ṣe research. I don't care. And about J4M, there is a something that happened. Titus Taylor's nephew.
Mummy 870 sórí bíbá iná ti béèrè bóyá ọkọ yín àṣẹ iná.
Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti fún wọn lánsà. Titus Taylor's nephew, Damilola Taylor, I think early 2000, wọ́n stab ẹ̀ lẹ́sẹ̀, ó kú.
Oh, when I finish.
6 years ló tó rí justice. Why are we rushing? Like what my mommy B Renew said. Mo ti sọ, let's prepare our mind. 5 years. Let's prepare our mind.
Even 1870, sorry to cut you short. My cousin's son in UK, he was stabbed 4 years ago. Still, we didn't get justice up till now.
Exactly.
Still ongoing.
Justice cannot be quick like that. But àwọn èèyàn wúrú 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 to the answer. We don't want to do wúrú wúrú to the answer. We want a straight, transparent thing. That is what I 80 70 want.
You're right.
And I've prepared my mind before I join J4M.
You're right, ma.
It can take long. It doesn't how long, is how well. So mi ò lè kàn máa sáré kiri, eléyìí gbé dání, eléyìí rush gbà, eléyìí. And the reason why I joined this J4M is to come and support Baba Mohbad. So let me meet ma.
Good morning, everyone. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mommy B Relief. Mommy B Relief, good morning, ma. Ẹ jọ̀ọ́, Good morning, mommy.
Mummy ẹ ra mà.
I come upstairs regarding about what happened this morning. And I come purposely for you, 8070, because you make one some you mention that you are muting people. In your platform yesterday night, somebody is cursing me, cursing my children in your own platform because it's easy to say something. Ó ṣeni láàánú wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ dúró fún justice for Mohbad. Tí inú bá ti ń bí yín, ẹ believe wípé jẹ́ kí n lọ da tọwọ́ mi sílẹ̀. And what everybody says, gbogbo wa la ní opinion, a ní what they call it, we have entitled to our own opinion.
No, wait.
In your own show yesterday, in your own platform, somebody is cursing.
I'll be nice to you for 24 hours because it's Dr. Zeus birthday. Yeah?
Oh, dẹ̀ mute ẹni yẹn. Now, mo wá rí opportunity ẹni yẹn lénìí, mo dá gbogbo èpè ẹ̀ padà fún You muted me. What is the reason for that?
When you finish, let me know, please.
What is the reason for that? Because ẹ máa máa lanu, ẹ máa ní abiamọ níyín, abiamọ níyín, kí la gbé, kí la jù? Èwo lè pè? Everybody lè sọ nǹkan tó bá wù. Kí ló fa èpè? Èpè táwọn kan táwọn complain. Nobody knows anybody. Justice for Mohbad òun lè àwọn èèyàn fi mọ́ra wọn, ọ̀ tó tí ń lè sọ wípé nǹkan pa wọ́n pọ̀. Kí ló fa èpè? Ṣé ẹ̀yin host tẹ́ tún ní host tẹ́ tún ní platform yín, ẹ̀ka comment tí wọ́n bá wá wọlé tí àwọn tí wọ́n kọ́kọ́ dá go slow yìí sílẹ̀, ẹ̀ wá máa mú tèèyàn kan fún yàn kan. Ọlọ́run á dà, Ọlọ́run á dà, because ara justice tá à ń sọ náà ni. Kí ló dé?
Madam, almost everybody ń bí wọ́n
Miss Ọláṣẹ́ ní ẹ̀yin kọ́ ló pè náà, kí ló dé? Èmi ló pè é, èmi ló pe orúkọ ẹ̀ náà.
Ìwọ ni mo pè.
Ẹjọ́ sọ̀rọ̀ tán.
Ìwọ ni mo pè. Because orí platform ẹ ló ti ṣẹlẹ̀ lánàá.
Sọ̀rọ̀ tán. Tó bá ti sọ̀rọ̀ tán, jẹ́ kí n mọ̀.
Ẹni yẹn ni mo dẹ̀ ń ta sí níbí báyìí ní àárọ̀ yìí. So ẹ lé nítorí pé ẹ jẹ́ admin sí any other platform, ẹ ní authority láti máa mute àwọn èèyàn. That is the reason tí mo fi wá now now now.
Ṣé ó ti sọ̀rọ̀ tán?
Wọ́n bá lọ di wípé wọn ò lè sọ́ǹbì kan, wọ́n lè sọ́ǹbì kan. Nǹkan tó bá jẹ́ tèmi, I will stand by it.
Bàmí bọ́ sún.
Ṣé ó ti sọ̀rọ̀ tán, olórí? Ṣé tó bá fẹ́ jẹ́ kí n answer ẹ̀?
Mo ti sọ tán.
Bàmí bọ́ sún.
Mi dẹ̀ ní sábò lágbára Ọlọ́run.
Jẹ́ answer ẹ̀ sìn, o lè mute sí, màá wá answer ẹ̀.
Mummy 8070. Mummy 8070.
Ẹ hold on, ẹ hold on, No, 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 hold on.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, mo fẹ́ sọ nǹkan kan kẹ́ tó sọ̀rọ̀.
Àní mi ẹ jẹ́ n sọ̀rọ̀ No, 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 ẹ jẹ́ èmi ló pè, ẹ jẹ́ n dá lóhùn.
Okay.
Olórí, kí ló ń pè ní olórí kò lọ títí. On Joken platform, when I was doing my live show, someone, one of the panelists.
Má bẹ́ mi sọ̀rọ̀ anyhow o, má pè mí ní olórí kí wọ́n pè ẹ́.
Ṣé ó wà ókè ṣá? Mo ní olórí kò lọ títí.
Ọmọ Yorùbá ni ẹ́, tó o bá mọ Yorùbá sọ ní kò sọ.
Ṣebí wọn ló béèrè question, jẹ́ n fún ẹ láǹsà ẹ̀ náà.
Má dé má bá mi sọ̀rọ̀ pé olórí kí wọ́n pè ẹ́.
Jẹ́ jẹ́ n fún ẹ láǹsà tó bá mọ̀ pé o fẹ́ gbọ́ answer.
Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni?
Ìwọ àti ta ni?
Madam, ẹ má sọ di kíní, ẹjọ́ sọlẹ̀ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kọ́run náà sọ̀rọ̀.
Ṣé ìwọ ló bí mi ni?
Ẹ bá enjoy fracas, àwọn kò enjoy fracas.
Ṣé ìwọ ló bí mi ni? Olórí kan lọ títí.
Ìwọ gan ló sọ ìwọ gan ló sọ, ó sọ ó subject láti
Ó porúkọ mi, mo dẹ̀ láti porúkọ ẹ. Ṣé ìwọ ló ìwọ ló bí mi ni?
Oh my God.
láti slay to bullying.
Let me answer you.
Because that's not the way to correct somebody.
Can you Ah, no, ẹ fi ẹ yọ ti
Ẹ fọ̀rọ̀ láti sinẹ́lẹ̀, ẹ yọ ti láti sinẹ́ kúrò lọ́rọ̀ yín, ẹ yọ láti sinẹ́ kúrò lọ́rọ̀ yín.
Let me let me answer you. Let me
Ẹ̀yin
That is it.
answer you.
Ẹ má drag láti
méjì ẹ sọ̀rọ̀ yín, ẹ yọ ti láti
If you if you
this.
sinẹ́ kúrò lọ́rọ̀ yín.
really want to get my answer back, let me answer you.
Ẹ
You mention my name on Joken's platform. You wear your dancing shoe. Happy that Karimo said she's going to drag me, drag my mother, drag my children. I've got your record with me. Mo máa ń like irú nǹkan báyìí. We don't need to.
Ṣé ẹ̀yin ní proof? Ṣé ẹ ní proof fún yẹn?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ Ọláṣẹ́ni
Ṣé ẹ ní proof? Ṣé ẹ ní proof fún nǹkan tẹ́ ẹ sọ yìí?
Ọ̀rọ̀ tiẹ̀ náà wà lọ́wọ́ mi rẹpẹtẹ.
Mr. Ọláṣẹ́ni, mi ò like ẹ̀. Kí ló dé? Ah, ah. Èèyàn pè mí, ó call me out, ẹ jẹ́ answer now. Why you why you interject?
Ẹ mo ní ṣe ní proof nǹkan tẹ́ ẹ sọ yẹn?
Why you interject? Ẹ jẹ́ n sọ̀rọ̀ now.
Mi ò interject.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ now. When she's talking, do you interject?
Ó yá, ó yá. Oh my God.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, please, mi ṣọmọdé. System mi ni mò ń wò lọ́kàn yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí bá ń respect èèyàn, ẹ jẹ́ respect ara wa.
Okay, madam, ẹ má bínú.
She mentioned everything on Joken's platform. And I have a moderator. The same thing Oba has a moderator. Oba did not see a lot of comments. And I come up this morning, I said, people should stop abusing each other. I said it many times. Ni mo sọ. And I meet a lot of people that cursing. Even I mentioned something, somebody, and I have the screenshot of every comment I muted. Mo ní gbogbo screenshot yẹn. Nítorí tó bá lọ bá bọ arọ, màá lè sọ pé ọba arọ evidence rèé. Bẹ́ẹ̀ mi ṣe ń behave nìyẹn. Some people, someone asked me, do you, Yeti 70, you always slap your husband? Mo dé mute ẹ̀, because ibo ló ti rí yẹn. Ìkan béèrè pé ṣé ọba ọkọ tèmi wà níbi iṣẹ́. Mo dẹ̀ mi ò mute ẹ̀, mo dẹ̀ reply ẹ̀. Ó béèrè question ni. You understand? Mi mute ẹni yẹn. Mo dẹ̀ reply ẹ̀ with my comment. My husband is at work and he's a family man and a responsible man. That is why he's supporting Baba Mohbad. Mo reply ẹ̀ back.
So if I meet you, maybe there is a abusive word that is not right. That is why I meet you. But you coming out yesterday on Jokem platform. I didn't come for you. I never call your name. Go and bring where I call your name before yesterday night. Before midnight.
Yeti, but the fact that you said that I should bring that evidence in Nisuru, in what they call it, your boss, fẹ́ ṣe fẹ́ tàbí kí ló ṣe porúkọ rẹ̀?
Yes. You can't call vengeance my boss. That is disrespectful.
Vengeance, yes, whatever.
You can't call vengeance my boss.
Your graduators, Okay.
I did not call Jokem your boss.
Your generator platform yesterday or 3 days ago.
I did not call Jokem your boss. So you can't say vengeance is my boss.
I listen, listen, Yeti. I will I will show or I will bring the proof.
Don't tell me to listen. You need to you need to you need to correct yourself.
Hello. I will listen, listen.
Mi ìpè Jokem ní boss yẹn.
I don't. We don't need to shout.
Yeti, Yeti, calm down now.
Ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ gbẹ́jọ́ wẹ́wẹ́. Kò yẹ Èmi mọ̀ọ́mọ̀ gòkè wá ni láti wá ṣe àwọn nǹkan kan because kò sí point wípé èèyàn hide.
Jẹ́ mo ṣe máa pè fún jẹ́ vengeance ní boss mi. Mo lọ apply lọ́dọ̀ vengeance mi.
Ẹ má máa hide mọ́.
Èmi ò lè hide. I'm a transparent someone.
Because ìwọ gan tó ń sọ̀rọ̀ nsìn, screenshot ibi tó o ti pé ọ̀tá mi ló ní oní depression mo ní lọ́wọ́.
Yes, because you call me out. You call me out.
Níjọ́ wo?
You mention my name.
I'm Ah, no, má dàpọ̀. Ẹ mò ń sọ̀rọ̀ 3 days.
Èmi ò dápọ̀. Mo ní mo ní olórí ó ti depression ti sick
I'm talking about Hold on. I'm talking about Vengeance platform now. Níjọ́ a day before kẹ́ tó ṣe birthday celebration tẹ́ ṣe. Well, I'm talking about 4 days ago. Ìyìn tó ń sọ pé Jokem is that one is yesterday.
Mo mú mi tí mo ti kọ orúkọ ẹ wá tí mo ti tag orúkọ ẹ pé depression. Bring it out. Bring it out.
Yeah. Okay. I will send it.
Bring where I said olórí kò lọ títí depression.
I will send it. I will send it to you. I will send, yes. I will send it to you. Ìwọ ni wọ́n screenshot ẹ̀.
Send it to me.
Wọ́n dẹ̀ send ẹ̀ sí mi.
Okay, thank you. Send it to me. Thank you. Send it to me.
Wọ́n screenshot ẹ̀, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi.
And it send it to me.
Báyìí ní 70.
Where Where hold on, hold on, hold on. I can make a comment of some people are depressed. Did I tag your name on it? That is my question. Then send it to me.
Yes, that's what I'm saying.
Or you can place it on your you can You can send it to everybody.
That's what I'm saying. I will send it to you.
Send it to me.
I will send it to you. I will send it to you.
Thank you. Thank you. Thank you.
I will send it to you.
And for me to call at his name
Àgbàlagbà lẹ.
Because you deliberately you mention my name with that with the comments.
out. Oh, shit.
That's what I'm saying. With your name.
Ah.
And thank God.
Àgbàlagbà lẹ́yìn méjèèjì, ẹ take it easy o.
Then send it to me. Send it to me, please. Send it
Yes, I will
Take it
to me.
do that. I will do that.
easy, ẹ take it easy, àgbàlagbà lẹ́yìn méjèèjì.
Send it to me.
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ take it easy ẹ̀yin méjèèjì.
Ṣé rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Òun gan tó sọ wípé òun ti mọ lẹ́yìn Natisle lájọ́ tó ti pẹ́, tó bá mọ Natisle lájọ́ tó ti pẹ́, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ lè ṣe as adult, as àgbà.
Ẹ take it easy. Ẹ má mú ọ̀rọ̀ Latisne wọ ọ̀rọ̀ yìí.
Exactly.
Ẹ
Mo mọ̀ pé láti ló fẹ́ sọ.
Ẹni sùúrù, ẹ má sọ pé Natisle kankan. Wọ́n ti fi gbé lé already.
Ẹ má mú ọ̀rọ̀ Latisne wọ ọ̀rọ̀ yìí. Ẹ listen, ẹ gbọ́, ẹ jọ̀ọ́ ilé ìjẹ́.
Tó ti ẹ ní sùúrù, Mr. Ẹ ní sùúrù, Mr. Ọláṣẹ́ni. Jẹ́rẹ́ àwọn nǹkan kan wà tó jẹ́ pé Yorùbá náà ló máa ń sọ, wọ́n ní tí a bá fẹ́ kí nǹkan bàjẹ́, ó máa ní bọ́n ṣe ń ṣe. Tó o bá ń claim pé you know this man for long time, not in Justice for Mohbad ló ti mọ̀, àwọn nǹkan kan wà tẹ́ máa bá sọ.
No.
Ẹ̀yin kan mọ̀ra yín náà.
Yes.
For you to say that and you come out to talk about nǹkan tó ń ṣe kò dáa, you calling him kinní kan, whether you like it or not, ó yé wọ náà, ó yé ẹyẹ ti 70.
Okay, olórí kò lọ títí.
You submit that man to bully.
Olórí kò lọ títí wọ́n ló dá olórí kò lọ títí.
Simple as ABC. You submit that man to people to come and bully him.
Olórí kò lọ títí. Let me talk. Ó ti sọ̀rọ̀. Wọ́n ló bring ọ̀rọ̀ Latisne out now. I did not bring.
Ẹgbẹ́ lọ́rọ̀ big náà, kí ló ti ń kí ni nǹkan tẹ́ ti ń create láti 2 3 days ago?
Listen to me. Jẹ́ n sọ̀rọ̀ olórí kò lọ títí.
Ẹ̀dẹ̀ tí achieve nǹkan tẹ́ fẹ́ achieve. So kí ni point?
Let me talk.
Kò sí point now.
Sorry.
Àbí kò sí point now.
Olórí kò lọ títí. Olórí kò lọ títí.
Olórí, olórí, olórí,
If you want me to reply you, let me talk.
Olórí, ẹjọ ẹni sùúrù.
Ibi kan ló sì tún sọ́ọ̀sì tó ní kò ní dáa fóun, kò ní dáa fáwọn ẹbí òun.
Olórí, ẹjọ ẹni sùúrù. Yétí 70, ẹni sùúrù.
Ní tó pẹlẹ ní rẹ́jẹ̀lì ibi kan ló tún ìkànnì Lawrence tó tún ṣépè ń bí báyìí.
Olórí.
Ẹ máa control àwọn wèrè tẹ àwọn wèrè tán follow yín as a follower.
Olórí, ẹni sùúrù. Olórí, olórí, olórí.
Yes, orí ọba arọ ló ń bá sọ̀rọ̀
Olórí, ẹ fún mi ní ẹ fún mi ní ẹ fún mi
Ebo lè pè kí lè pè.
torí ọ̀dọ̀ ọba arọ lélẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹ̀yọ́ ṣàmà bá yín dá sọ̀rọ̀ yẹn, ní sùúrù náà.
Àwọn wèrè ló ń follow ọba arọ. Ọba arọ ló ń bá sọ̀rọ̀. So kó mọ bó ṣe máa sọ̀rọ̀.
Mummy Yétí 70, ẹ fún mi ní 2 minutes.
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀ mẹ́rin Mr. Sheni, Mr.
Ẹ ti ń sọ̀rọ̀ náà, àlè fi ilẹ̀
Ọláṣẹ́ni.
Wọ́n máa ní pé
kẹ́ máa ní
Mr.
wọ́n bully bàbá, wọ́n bully bàbá.
Sheni, ẹ wo Mr. Sheni, mi ò like ẹ o.
Ẹ̀yin kọ́ ló
Ẹ ti ń sọ̀rọ̀, a máa bá yín dá sí i now.
Olórí kò lọ títí. Olórí kò lọ títí. Wèrè ni ẹ o.
Vengeance again.
I'm telling you.
Ee, vengeance ọkùnrin ọkùnrin
Olórí kò lọ títí. Wèrè ni ẹ, wèrè, wèrè ni ẹ.
Wèrè ni ẹ́.
Ẹ ó Mr.
Vengeance.
Sheni.
Gbẹ́nu dákẹ́.
Vengeance, vengeance, vengeance.
Báyọ̀ bí.
Olórí kò lọ títí.
Mr. Sheni.
Olórí burúkú ni ẹ. Olórí kò lọ títí. Wèrè ni ẹ fún bàbá yẹn. Olórí sóríire. Olórí kò lọ títí.
Mo ń gbọ́ yín,
Olórí ó máa ṣe òfò ní olórí kò lọ títí. Olórí burúkú.
Ayé ẹ máa bàjẹ́ ni.
Vengeance, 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 please.
Ó fẹ́ pa bàbá lọ́ba.
Ẹ̀yin olórí burúkú
Ó fẹ́ pa ọkọ, fẹ́ pa bàbá lọ́ba.
Vengeance, please.
Wèrè.
Vengeance, vengeance.
Máa ṣe òfò, òfò lómi ọ̀fọ̀ ń ṣe, òfò ló máa ṣe.
Vengeance, please.
Fẹ́jà.
Vengeance, my brother.
Ṣọ́kùnrin leléyìí.
Vengeance.
Olórí Mr.
Ṣọ́kùnrin ni wọ̀ yìí.
Ọláṣẹ́ni, Mr.
Ṣé ọkùnrin Olórí burúkú.
Ọláṣẹ́ni, Mr. Ọláṣẹ́ni, Mr. Ọláṣẹ́ni, mi ò láìpẹ́.
Fún ẹ.
Ẹ jẹ́ n reply yìí, olórí kò lọ títí.
Kíni?
Ó mention you need to mute your mic and let me reply you back.
Ẹ jẹ́ àfúnra wa sọ, ó yẹ sọ ọkọ tẹ́ fẹ́ sọ.
You mention Latisne wípé kí ló dé tí mi ò lọ bá Latisne sọ pé torí pé mo ti mọ̀ ọ́ tipẹ́. Yes, the same thing apply when some of us are carrying Karimo. Karimo ti gbé dání, Karimo ló fẹ́ gbé wa ṣe justice. And I'm one of the people said, I will be looking at Karimo far away. I will not. And I stand on it. Mo dẹ̀ ń pe Latisne, Latisne, ọmọ tẹ́ fà mọ́ra yóò máa gbé yín ṣubú. It happen or it doesn't happen. Bí ṣe pé Latisne nígbà Karimo náà ni mo ṣe pé out lánàá wípé Latisne, stop placing your account details to collect money for some people on J4M. I'm not dragging Latisne, I'm sending a message across. Because none of us will be there tí kinní yẹn bá go back sáwọn family. Àwọn ọmọ yẹn ló máa gborúkọ yẹn, kò ń ṣe Latisne. Latisne ti wáyé ẹ̀. After all this, ṣé Karimo drag ìyàwó Latisne ni? How many of you that stop Latisne wife on a Tenny Omologo platform not to say anything while her husband is asleep? No, nobody. Èmi yìí náà ni, èmi yìí náà ni, because mo mọ bó ṣe ń lọ, mo mọ bó ṣe ń lọ. Fẹ́ gbọ́rọ̀ lẹ́nu lady yẹn, lady yẹn ò dẹ̀ mọ̀ kankan. So the same thing, bí ṣe send the message sí Latisne, I will continue calling him if he's doing something that is wrong. And Zainab opened the platform, gbogbo yọ ọ́n bú mi, onílé náà bú mi, gbogbo wọn sọ̀rọ̀. That is why I go on live yesterday night to midnight to play Latisne voice note record tó fi sọ pé Yomi lòun máa tẹ̀lé. Mo dẹ̀ analyse kínní screen record yẹn pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe bóun náà bímọ, bóun náà ṣe like Latif, Latifa ọmọ ẹ̀, bó ṣe mú wá láti Nàìjà, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad ṣe rádàbọ̀ àwọn ọmọ ẹ̀. Yes, because Latisne sọ pé àwọn Yomi lòun fẹ́ tẹ̀lé, kò sí nǹkan tó ń jẹ́ J4M ó wà ní.
Mummy eighty, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ parí ọ̀rọ̀ yín. Ẹ jọ̀ọ́ mà, ṣe rí woman kò lọ títí yẹn, ayé ẹ máa bàjẹ́.
Ẹ má
Ó ló má bàbá, ó ló má bàbá
Olórí burúkú ni kò lọ títí yẹn.
Bàbá Mohbad kì í ṣe ẹgbẹ́ ìyá lájà ẹ̀.
Olórí
Ikú ló máa ṣe àwọn tó bí ẹ.
Bẹ́ẹ̀ni sọ, ẹ jẹ́ káwọn
Kò lọ títí, olórí burúkú.
Ẹ̀fọ́ ṣe
Tí bá jẹ́ ní lọ́nà máa nà ẹ́ pa ni. Mò ń wá ẹ, mò ń wá ẹ, kò lọ títí. Bó ṣe máa ń nílé náà nìyẹn. Mò ń wá ẹ, kò lọ títí. Tí mo bá rí ẹ, tí mo bá rí ẹ, mo máa nà ẹ́ pa ni.
Òfò máa ṣe
Mò ń wá àdírẹ́sì ẹ.
Ọba rọ
Kò lọ títí, mò ń wá àdírẹ́sì ẹ.
Ọba rọ mú pátápátá kí peace wà.
Tí mo bá rí ẹ,
Èpè, èpè, èpè ló pa
Ọba rọ mú ti gbogbo wọn pátápátá.
Èpè ló bá yé yín jẹ́, àtọkùnrin àtobìnrin yín.
Oníṣòríire kọ̀ọ̀lá títí, olórí burúkú ni ẹ, olórí burúkú.
Vengeance. Ah, ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀ gbogbo ilé, gbogbo àwa táwa ń
Vengeance, kí ló máa ń ṣe náà? Àwọn èèyàn tó lọ́pọlọ ń sọ̀rọ̀, ẹ bá mi wọ́n máa fẹ́ fún.
Máa
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́.
Olórí burúkú ọkùnrin òfò.
Vengeance, vengeance. Olórí, olórí, olórí,
Ẹni máa ṣe kóra wọn wá bí ẹran.
Olórí,
Àwọn wèrè, àwọn tí wọn ò níṣẹ́.
Orí ẹ̀ ti dàrú.
Aláìníṣẹ́.
Olórí, ẹni sùúrù náà.
Olórí burúkú.
Jobless people.
Kọ̀ọ̀lá títí, orí ẹ̀ ti dàrú.
Jobless
Vengeance, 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 my brother.
Ó ti dàrú, wèrè ní ẹ. Wèrè ní ẹ, kọ̀ọ̀lá títí.
My brother, vengeance.
Ara wọn ní lọ.
Olórí burúkú ni ẹ.
Vengeance, vengeance.
Olórí búkú wèrè.
Ọkùnrin tó jókòó sórí ẹ̀pọ̀ tó ń bóbìnrin olóṣì.
Ó pa ọkọ ẹ̀ jẹ.
Ọba rọ mute àwọn méjèèjì, ọba rọ mute àwọn méjèèjì.
Ó pa ọkọ ẹ̀ jẹ. Ó pa ọkọ ẹ̀ jẹ. Ó fẹ́ pa bàbá jẹ.
Mute àwọn méjèèjì.
Kò ní work, kò ní work. Ó ní olórí.
Vengeance is okay, my brother. Ẹ jọ̀ọ́, tuntun tọ̀ lọ o. Àgbàlagbà ní gbogbo wa.
Olè tó ń jáde
Madam olórí, ẹni sùúrù náà, ṣé a lè bá yín sọ̀rọ̀ ni?
Kò ní sórí rẹ̀ tìrantìran kò lọ títí.
Ṣé a lè bá yín sọ̀rọ̀ ni? Àbí kí ni gbogbo ilé ìṣọ́mọ kékeré ní í ni? Ah, a dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ọ̀hún mute, ẹ̀dẹ̀ ọ̀hún mute ara yẹn, ẹ̀dẹ̀ tún sọ̀rọ̀. Ẹ take it easy now. Kí ni?
Ẹ jọ, woman ti ṣe tipẹ́tipẹ́.
Go at me.
Ó ṣe ṣe ìyá lájẹ yìí olóṣì yìí.
Fún pẹ́ mọ̀ ọ́ sọ ni.
Very ugly woman. Very, very ugly woman.
Orí ẹ ti burú, ayé yín ti bàjẹ́, ẹ rí ẹ lè dá sọ̀rọ̀, ẹ kóra yín
Vengeance, my brother. Vengeance is okay, my brother. Vengeance.
Etí ìjẹ̀bi.
Vengeance, vengeance, my brother. It's okay, it's okay.
Vengeance, calm down. Vengeance.
It's okay, it's okay, it's okay.
Justice for Mohbad là ń ṣe àní justice for Alọ́ba.
It's okay. Olórí
Lọ ṣe justice for Mohbad. Kò lọ títí, lọ ṣe justice for ọkọ ẹ̀ tó pa.
Olórí burúkú ni ẹ.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ understand kọ̀ọ̀kan.
Ọkọ ẹ̀ tó pa, lọ ṣe
Olórí, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ understand kọ̀ọ̀kan.
Ayé ẹ ti bàjẹ́.
Ọkọ ẹ̀ tó pa.
Ayé ẹ ti bàjẹ́.
Ọba rẹ bá mi bá mi mute wọn.
Lọ́ máa change pápásì ọmọ tó wáyé wá ṣe olóṣì.
Bá mi mute wọn.
Bàjẹ́ tìrantìran, ọ̀ ní sórí rẹ̀.
Olórí ọba rẹ bá mi mute àwọn méjèèjì.
Aláwọ̀
Kò lọ títí, olórí burúkú, olóṣì, olè.
Olórí bá Ẹ ò lè máa ṣe justice olórí kí lọ ni ẹ ò lè máa ṣe justice for Mohbad kẹ́ máa bú bàbá Mohbad.
Àjẹ́. Àjẹmújẹmújẹ. Lọ pa ọmọ ẹ.
Kò work that way.
Ẹ má worry, ẹ má worry, everything is
Bàbá Mohbad ló sọ ọmọ nù. Ẹ tẹ́yìn méjì bá wà lórí fence kẹ́ máa gbọ́ mi. Olórí, kò síbẹ̀ iná ẹ fẹ́ ṣe justice for Mohbad tẹ́ ń bá ti bàbá ẹ̀ kiri, because ní comment section everybody ló ní pé ẹ̀ ń bú bàbá Mohbad kiri. Kò possible now. Òun ló bímọ now, ọmọ ẹ̀ ló kú now, òun ló tọ́ ọmọ ẹ̀. Why tẹ́ máa náà ń ṣe justice for Mohbad tẹ́ máa bá ti bàbá tó bí ọmọ? Àwọn tí ẹjọ́ ń ṣe yẹn, ṣáwọn náà bí Mohbad ni? Ókè, bàbá Mohbad nìkan ń sìn ló sọ pé òkú wa gbúdọ̀ wà mọ́ṣúárì tí wọn ò dẹ̀ tí ì fi sin òkú yẹn dè ní. Kí ni bàbá Mohbad ṣe tẹ́ fi ń bàjẹ́ ẹ̀? Tẹ́ bá máa ṣe justice for Mohbad, ẹ ṣe justice for Mohbad.
Mọ̀mí sorry, ẹ drop vengeance.
Tẹ́ bá máa ṣe justice for Mohbad, ẹ madam olórí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ṣe
Madam, ẹ jẹ́ n sọ̀rọ̀. Madam, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, inú mi dùn wípé ẹ béèrè question yẹn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti ń tàì láti settle Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Madam, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ ò lè ní ẹ fẹ́ ṣe justice for Mohbad kẹ́ máa bá ti bàbá ẹ̀ kiri. Bàbá Mohbad ló bímọ.
Èmi ò bá ti ọlọ́ba o, èmi ò bá ti ọlọ́ba o.
Bàbá ẹ̀ ló bímọ.
Ó bàjẹ́, ó ń bàjẹ́.
Hey, vengeance is okay now.
Mi ò bá ti alọ́ba o.
Vengeance is okay. It's okay. It's okay.
Olórí, kò lọ títí, you did.
It's okay.
You always.
Ẹ mọ bí 8070 mò ń bọ̀, ẹjọ́. Mọ bí 8070 mò ń bọ̀, ẹjọ́. Bàbá Mohbad ló bímọ.
Okay, ma.
Òun lọmọ ẹ kú. Tí a bá parí ẹ tá a bá parí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo wa máa wọlé, a máa rọ́mọ wa. Òun ní ò lè rọ́mọ ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àtúmọ̀ dákún ṣòro ẹ̀. Àbí ká jẹ́ kí bàbá yẹn kí kó lọ ní high blood pressure, kó lọ kú kó òjijì. Ẹ jẹ́ ká ṣàánú ẹ̀ tá tó bá jáde amọ̀ ní gbogbo wa. We all know what it takes wípé à ń bímọ, à ń tọ́ ọmọ, kó ọkọ ọmọ ẹ wá kú lọ́wọ́ èèyàn. Ẹ jọ, gbogbo àwọn tó ń drag bàbá, for the sake of Mohbad, ẹ wá wọ́ ẹ̀ wọlé. Ẹ jọ, tí nǹkan míì bá wà ká ṣe mo justice for Mohbad, a lè fà á Wùnmí, àdúrà, gbogbo àwọn yẹn, a lè fà wọ́n bí wọ́n sọ wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Bàbá yìí ò sí ń bẹ̀. Ṣé torí ọ̀rọ̀ owó? Because ọ̀rọ̀ owó ni mo ṣe fi gbọ́ fi enter bàbá yẹn. Kò dẹ̀ lè ṣe ju bó ṣe ń ṣe yìí náà lọ. Ẹ jọ, gbogbo ẹni tẹ́ ń bá ti bàbá Mohbad, ẹ consider pé òun lọmọ ẹ kú. Tí gbogbo wa, tí justice for Mohbad bá dẹ̀ tán, tí gbogbo wa bá wọlé, bàbá Mohbad nìkan ni ò lè rọmọ tó kù yẹn mọ́. Àwa tó sì ń rí báyìí ló ní ó sì ṣe fi ń dúró tó yẹ pé kò kíní yẹn ò yọ lẹ́nu púpọ̀. Abiyamọ ní gbogbo ọmọ wa ò ní kú o, a ò ní gbọ́mọ sí. Ẹ jọ, títorí tọ́ náà, I'm begging every one of you, ẹ jọ. Mọ́mí 8070, olórí, àgbàlagbà lẹ́yìn méjèèjì, ẹ má lórí kinní báyìí bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ń bára yín sọ̀rọ̀ bí ẹni pé ẹ ti mọra yín, ẹ ti níra yín sínú tẹ́lẹ̀. Ẹ 8070, jẹ́ kí n sọ fún ẹ, olórí, bọ́ síbí. Ẹ jọ, ẹ̀yin méjèèjì, bẹ́ẹ̀ ṣe ń lo kíní tẹ́ ń lò fúnra yín ní olórí, bọ́ síbí.
Ẹ wo Mr.
8070, jẹ́ sọ fún ẹ.
Ọláṣẹ́ni.
Ẹ ní sùúrù nà, ọmọ mi. 8070, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Mọ ẹ bó ṣe bẹ ṣe ń lò fúnra yín. 8070, jẹ́ kí n sọ fún ẹ, olórí ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ní olórí, bọ́ síbí bá ẹ. Ẹ̀yin méjèèjì, àgbàlagbà ní yín, ìyàwó lé ní yín, ìyá ọmọ ní yín. Ẹ jọ náà, tí nǹkan bá wà ń bẹ, ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ yọ síra wọn. A ò mọ́ra wa rí. Ìwọ kò sógun kan pé ogún kan la jọ ń jà. Èèyàn kan ló wùn kò lè gba trophy. Kò sí nǹkan tá a jọ ń jà lé lórí, kò sí nǹkan tá à ń fà tá a fẹ́ gbà lórí bíbà yìí, lórí ọ̀rọ̀ justice for Mohbad, bí kò ṣe yí pé ikú tán fi pa bọ́ọ̀ yẹn ni ò tẹ́ gbogbo wa lọ́rùn, ní gbogbo wa dẹ̀ ń sọ pé solution gbúdọ̀ àbí ò tẹ̀ lè sí solution pé bẹ̀tẹ̀ àwọn tó pa ọmọdé yẹn, a gbúdọ̀ rí Ẹni tó pa wọn, kí ìdájọ́ náà kó dẹ̀ wá sórí àwọn náà. Tó bá jẹ́ ìyẹn la ní lọ́kàn ni, ẹ má jẹ́ à take it personal. Tábà tí tó ti di pé a ti ń insult ara wa, ìyàwó ilé méjì ò respect ara wọn mọ́, kò dáa. A ti ń take it personal nìyẹn. Mo tún fi mi ṣe jí láàárọ̀ ìsinmi, mi tí jẹun epo, mi tí jẹun ata. Gbogbo àwa tá wà ń bíbá lórúkọ Jésù, a ò ní gbọ́mọ sí. Gbogbo ọmọ tá a bí nínú ilé ayé wa, gbogbo ọmọ gbogbo tí tó ń gbàdúrà, gbogbo ọmọ tá a fi okó òde wa bí, fi òbó wa bí, lórúkọ Jésù, àwọn ọmọ yẹn ò ní kú mọ́ wa lójú. Bàbá Mohbad títí tí ẹ ti kú, Ọlọ́run á rọ̀ ọ́ lọ́kàn. Àwọn ètò kún, Ọlọ́run á sọ di ńlá mọ́ ọ lọ́wọ́. Mò ń bẹ̀ yín láàárọ̀ pé gbogbo nǹkan tó bá wà nínú yín, ẹ jọ̀ọ́, ẹ kó dànù, because ẹ ò ṣẹra yín. Kò dẹ̀ sí pé èèyàn kan ó gba property mi nínú yín, kò sí pé èèyàn kan ó gbọ́kọ mi nínú yín. Wáyé tí irú ọ̀rọ̀ báyìí máa wá da wàhálà sí ìyáálé ilé méjì tẹ́ kì í ṣe ọmọ kékeré, ń ṣe ọmọ 30 years, bí ṣe bó ṣe ń wò yẹn, òun ṣe 40 years, ẹ ti máa súnmọ́ 50, 60, tí ìyáálé ilé méjì tẹ máa lórí social media, tẹ máa insult ara yín, máa búra yín àsíbẹ̀ ní pé ó ju ọ̀rọ̀ pé justice for Mohbad lọ. Me, I don't force anybody to support anybody. Èmi ń sọ anywhere tí n bá dé, mo ní mi ò support Yomi. Nobody can force me to support Yomi, and anybody, mi ò dẹ̀ lè force anybody pé kó kárí kó tẹ̀lé mi lọ síbi tí mo lọ láti má support Yomi. Tó bá like Yomi, go, so be it. Tèmi ò bá dẹ̀ like ẹ̀, so be it. But Yomi kọ́ lọ́mọ ẹkú bàbá Mohbad lèmi ń support pé kó lè rí justice fún ọmọ ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa náà tí irú tó bá jẹ́ pé irú kíní bẹ́ẹ̀ la ní lọ́kàn, ẹ má jẹ́ ká wá take it personal, ká lọ máa bú ẹni tí ò yẹ ká máa bú, ká lọ máa sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ ká máa sọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, ti torí tọlọ́run.
Ẹ jọ̀ọ́ mọ́ Mr.
Mo rọ̀ yín.
Olasheni, thank you, sir. You are here when she called my name and she said she want to say something. I allow her. I did not interject her. And you did not tell her why she called me like that. But when I call her name, Olórí kò lọ títí. Sherry, honey, respect is reciprocal.
No, you say olórí kí wọ́n pè ẹ́. Nǹkan tó sọ mo fi ní pé you are Yorùbá, you should know how to call it.
Mo ní olórí kò lọ kí ni mo ní listen to me, jẹ́ n sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀.
It's okay, it's okay, ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ jọ̀ọ́.
Nǹkan tí mo sọ ni pé olórí kíni, mi ò wọ glasses mi. People knows I don't, if I didn't wear my glasses, mo wá go closer ni mo fi sọ pé kò lọ títí. Okay, ibi tí mo ti sọ̀rọ̀ nìyẹn. If I respect everybody on this J4M, but if you disrespect me, èmi gan wà nílé. That is me. Bó ṣe kọ́ èmi, bí bàbá tó bí mi kó tó fayé lẹ̀, bó ṣe kọ́ mi nìyẹn. And today I'm happy because some people want to bully, but they can dish out, but they can't take it. Olórí kò lọ títí, nǹkan tó ń sọ ni mo fi ń dá lóhùn. Mi ò mọ̀ ẹ́ rí. Tí Kàrímọ́ bá fẹ́ wá fún mi, Kàrímọ́ gan, mo ti play nǹkan tó kọ sí Homeland Security nípa ọkọ ẹ̀ ní alẹ́ ní òru ẹ̀ní. Mo fi ṣe preamble.
Mọ̀mí 8070, mò ń bọ̀, ẹ jẹ́ ń chip, ẹ jẹ́ sáré chip, ẹ fẹ́ correct nǹkan tẹ́ ń sọ ni, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ correct nǹkan tẹ́ ń sọ ni, ẹ jọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀. Ẹ dúró, ẹ dúró sà, mi ò like Mr. Ọláṣẹ́ni. Ẹ má correct mi, ẹ má correct mi, ẹ jẹ́ n sọ̀rọ̀ tó, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ jẹ́ ẹ ní sùúrù náà náà mọ̀mí 8070, ẹ ní sùúrù náà, yín náà lẹ́ ń sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ ẹ No, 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 ẹ jẹ́ n sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because ó ń fọwọ́ lálẹ̀ èmi àti ìyá Kàrímọ́ àìdá kí n jùlọ ọ̀kà jẹjẹgbẹ́. Ó ń fọwọ́ lálẹ̀ fún mi. Èmi ò yàgbẹ́ sí ọwọ́ anybody lórí J4M. The only thing, ìyá òṣì, ìyá rádaràda kìíní kan lọ tọ́jú ọmọ ẹ̀, that's all. Mi ò dẹ̀ gbowó lọ́wọ́ anybody lórí J4M. The only thing is that I'm using my energy, my sweat on J4M because of Mohbad and Mr. Joseph Olúwabámiwá lọ́ba. And mi ní gbọ́ bí téèyàn kan bá ti ń bú bàbá yẹn, bàbá tó dá tọmọ mẹ́ta. Mi gbọ́jọ́ tí gbogbo wọn bú Abọ́sẹ̀dé rí. Kán pe Abọ́sẹ̀dé, kán yá láṣọ, kán yá sí wòwò, mi ò gbọ́ rí. It's only this man alone. And how are you going to feel? And the same people will be saying that àwọn tó ń support bàbá, bàbá ò ní anybody àfọlọ́hún. Mohbad ló ń jí èmi kémi máa support bàbá ẹ̀. Spirit Mohbad ló rìn kiri àtọlọ́hún. So tá a bá lè understand that one, then that's it. Nobody can force anybody, Yomi Fabiyi, to me to support. The same thing they did about kí lorúkọ ẹ̀, Karimo.
At the end, ah, àwọn rò pé gbé nǹkan dání ni, àwọn náà mọ̀ pé kò gbé nǹkan dání. Then why you mislead a lot of people to support Karimo that time? Àgbàlagbà ní gbogbo wa, we over 18. Mo dẹ̀ máa ń ṣèdè kan, I'm the same age with Liam, but téèyàn kan bá wá fún mi, màá wá fún wọn. Olúkálukú ló mọ inú ilé ẹ̀, and èmi oníṣẹ́ lọ́wọ́. Mi ò wá jókòó sí Justice for Mohbad 24/7. Mi ò dẹ̀ gbákàntì mi wá tí mo fi ń gbowó fáwọn èèyàn. So I'm going to meet now. Thank you.
Mr. Olasheni, thank you so much. God will honour you. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé wọ́n sọ wípé wọ́n ń bú bá alọ́ba, wọ́n ń bú bàbá, èmi ò bú bàbá o. Àwọn tó yìí ò bá yé oníkan béèrè. Ti eyín, àwọn tó yìí ò bá yé oníkan béèrè. Kán bú èèyàn, ṣé ni wọ́n ṣépè fún ni àbí wọ́n sọ pé nǹkan báyìí tẹ́lẹ̀ yìí sọ kò dáa? To correct somebody is different from bullying or cursing somebody. Ìyàtọ̀ wà nù gbogbo ẹ̀. Bó ṣe ní láàánú wípé society tá a ti ń bára wa, tán bá ti kí emotion bọ nǹkan, wàhálà ni. Kò dẹ̀ sí ẹni tí ò ní monopoly èpè lẹ́nu àbẹ́ẹ̀bú bọ. Nǹkan tí kálukú bá bá lọ sọ́jà ló máa kọjú mọ́. Nǹkan tí alọ́ba sọ tí a rí àbí tá a gbọ́ ọ̀ tó jẹ́ wípé bàbá tó yẹ kó dúró neutral, ìwọ ló sọ nǹkan nù. Ó yẹ kó wà neutral ni. Everybody around you supposed to be a suspect, whether ẹni tó súnmọ́ àbí ẹni tó jìnnà sí ẹ. Àwọn nǹkan báyẹn tèmi bá rí, mo máa ń sọ wípé à kò yẹ kó rí báyìí. So báwo ló ṣe wá di wípé wọ́n ń bú bàbá? Báwo wọ́n ṣe bú wọn? Ṣé bẹ́ẹ̀ máa ń screenshot? Ṣé bẹ́ẹ̀ máa ń record? Ẹ gbé jáde náà, kò lè náà. Bọ́ tó ń bá ti ń gbọ́ àwọn ohun tí wọn ò fẹ́ gbọ́, àbí ibi tẹ́ ẹ rọra ń gbé ohun èdè yín yẹn lọ, àbí explanation tẹ́ ẹ ń sọ yẹn tí ò bá ti suit body wọn, wọ́n máa turn it to something else. Ẹ̀yin kan náà lẹ́dẹ̀ máa ní everybody dey have right to their own opinion. So tó bá rí bẹ́ẹ̀, ó ṣe wá jẹ́ wípé kẹ́ máa ṣọ́ ohun káàkiri? Ẹ wò bọ́n ṣe ṣígun wọlé lẹ́ẹ̀kan tí kan sọ wípé òun ti ń wá ìyá àwọn tó sọnù kiri.
Madam, ẹ má insult àwọn èèyàn, ẹ kò sọ̀rọ̀ yín.
Ṣé mo bú fẹ́ńtà ni?
Yes, you deserve it.
Ṣé mo bú ẹni?
Vengeance, vengeance, it's okay, my brother.
You deserve it.
It's okay.
You deserve it.
Vengeance.
Vengeance, ẹ ní sùúrù. Vengeance, please. Àgbàlagbà ní yín, vengeance, please.
Tóbìnrin bá ṣe bí obìnrin, ṣé ó yẹ kọ́kọ́ ọkùnrin náà tún máa ṣe bí obìnrin?
Forget about it.
Mi ò bú ẹ̀ náà.
You deserve it.
Vengeance, vengeance.
Vengeance. Owó èpè ló wà láyé ẹ.
Kíní tí ń lójútùú, vengeance? Kíní tí ń lójútùú? Ẹ má jẹ́ ká dàrú, vengeance, please.
Ṣé tí tó bá wá deserve, ṣé èpè láyé ẹ
General Vengeance, we know how to tackle this thing.
Deserve the causes. Olórí Kòlọ́títí, you deserve the causes.
See, we know how we are going to tackle this conversation.
You deserve the causes, Kolotiti.
Don't worry. We are here. We are here.
You deserve it. I will fix it for you anytime, any day.
Ọba Romu to vengeance. Ọba Romu to vengeance.
Until you get sense.
We will not allow people to rewrite history.
Vengeance, you are a man
Èmi
What they said in the
now.
ló wá pé yọ̀tí ìwọ
past.
You are a man now, vengeance.
gan ni kó lọ sọ fún ìyàwó ilé kó get
Vengeance, you are a man now.
We are here. We are here to debunk lies.
You are a man, vengeance. You are a man now, my brother.
Vengeance, calm down. Vengeance, ẹ̀yin náà máa sọ̀rọ̀ tiyín, ẹ calm down.
Vengeance, don't worry. Vengeance,
It's okay.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀
Vengeance, don't worry.
Vengeance yìí gan ló máa tán, ló máa lóun jẹ́ host, òun tan program, á lọ máa screen record láti ọ̀dọ̀ Jonkem tó fi ń bù mí.
tán.
Yes, because Jokem ò ní sense. Jokem ò ní sense.
So why tó ń tojú bọlé kiri?
Jokem kò ní.
Why tó ń tojú
Vengeance, àní ẹ ní sùúrù, ẹ ṣe
Jokem ò ní sense.
bọlé kiri?
Vengeance.
Ṣé ń gbọ́ nǹkan tó ń sọ?
Oh my God.
Jonkem ò ní sense.
Vengeance, one náà máa sọ̀rọ̀ it's okay now.
Yes, Jokem ò ní.
Vengeance, Baba, just chill out, Baba.
Bàbá ẹ jọ̀ọ́, on the kí mo fẹ́ sọ For the fact that àwọn adult wà ń bí ṣóyè yín, ọmọ àlè náà wọ́n dẹ̀ máa ń bá sọ̀rọ̀ tí ò ń gbọ́ pọ̀ mí nǹkan lè drop kó má dàbí pé I say something or kí n allegation tó ń sọ kí n má clear ara mi, òun ló sì jẹ́ kí n dúró.
Baba, just chill. Let her finish. Let her finish her thoughts, please. Let her finish her thoughts.
Mo dẹ̀ ní láti respect àwọn tó ń respect mi.
God bless you, ma. God bless you, ma.
God bless you, sir. Èmi ò bú alọ́ba o,
Olórí.
I would like to speak after the
mò ń ṣàlàyé ni.
No, Mr.
Vengeance, wàá sọ̀rọ̀ vengeance, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ ní sùúrù.
Ẹ hold on, hold on. Vengeance, Mr.
Anyway náà, ẹ tó bá ní time fún ẹni kò yẹ.
Ọláṣẹ́ní, ẹ ti sọ tiyín, ẹ jẹ́ káwọn èèyàn kan náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Lọtítí, it's not about you.
Vengeance.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
I'm gonna speak after you are done.
Because mi ò ń ṣe wípé ẹ ó sọ̀rọ̀ kó ẹni tí ò bá ẹni tí àlàyé ò bá yé ò ní kò yé. Èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ ohun tí mò ń sọ. Ẹ dẹ̀ good, ẹ máa ń record, ẹ good, ẹ máa ń screenshot ibi tó ẹ ti ní wọ́n ń ṣépè. Tó bá jẹ́ mi ní o ti tèmi lèmi sọ báyìí o, ẹ gbé jáde.
Ẹ jẹ́ ká gbọ́ ti vengeance náà. Ẹ jẹ́ ká gbọ́ ti vengeance, madam. Ẹ jẹ́ ká gbọ́ ti vengeance. Ẹ jọ̀ọ́.
And everybody, could you mute your mic, please?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ti vengeance náà.
Mute mic yẹn, ẹ jẹ́ kí Vengeance sọ̀rọ̀.
Vengeance, kí ló ṣẹlẹ̀?
Thank you very much, Baro. Thank you very much, all the gladiators and the generals. I can say it categorically. But the rule of this game is simple. The rule of this game and of this justice is quite simple. Nobody goes to Mohbad except through the living one. And the only living one in the family of Aloba supporting justice as of today is Emperor Joseph Aloba. It is as simple as ABC. And if you are thinking you are fighting for justice and you have decided to turn that baba into your punching bag, máa gbalẹ̀ṣẹ̀ lójú, gbalẹ̀ṣẹ̀ nímú, máa criticize ẹ̀ pé kò ṣe léyìí, kò ṣe dáadáa, kò ṣe tán dáadáa, you are nothing but an anti-justice. Some of these people that are castigating that baba today, they don't have responsible husbands. Some of those people that are castigating that baba today, they don't have responsible fathers. In Nigeria, where 95% of men are sperm donors and only 5% are responsible fathers, Baba Aloba is leading the race. That man had gone through the thin and thick of life, single-handedly raising Mohbad and his siblings, toiling, stressing, and doing
Àṣé olórí ti lọ
until the tragedy struck and Mohbad was taken away. And in that midst of his lowest level in life, he has put up a great resistance against those that wanted to silence him, against those that want to defeat him and drag him into depression, hoping that one day he will be tired of everything and take his own life. Now, that being said, some people will still gather themselves in the name of whatever at the middle of the night, lọ́gànjọ́ òru, lọ́sàn-án, láàárọ̀, they will be insulting him. You are telling him pé no wonder tí wọ́n fi pa ọmọ ọmọ lọ́wọ́, telling him pé ah, nítorí ẹ òun náà ni ò ṣe dáadáa, òun ni Wùmí ṣe pa ọmọ ẹ̀ dáadáa ni, ẹ olórí burúkú ni bàbá yẹn náà, ẹ òun ló fà á, kò ní justice, kò ní di justice, owó ló ń wá ká. And you
Vengeance lọ, ẹ jọ, ṣáwọn èèyàn ló sọ?
Yes.
Ah, no. No, no, no.
Eléyìí tó sọ nítorí àgbọn tó kó bí sí yìí òun àti Jókèmù.
Ẹni oh God, Bàbá yìí ò ní jẹ́ ká sọ̀rọ̀ mọ́. Ah.
They knew bí wọ́n ṣe ń sọ nìyẹn.
Ẹ dúró náà, dúró náà, repeat what you said. Pé torí àríwú mi ṣe pa ọmọ ẹ̀.
Yes, I just told you.
God.
Yes, that's a fact. That's FACT.
No.
The fact. They always say these things.
Oh no, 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 no. That is not acceptable.
They always say these things.
Please, it's not the
They always say it.
Olórí olórí ẹ padà wá.
Okay, go on.
Olórí, ẹ padà wá.
It's not the first time tí wọ́n ti máa ń sọ. In fact, if they open their platform, 70% of what they will discuss on that platform is to blame this baba and say all the most horrible things to him. All the most horrible things to him. Ẹ bàbá bàbá máa ti ń jáyé tiẹ̀ lọ. Ó máa ti gbàgbé fọ́mọ̀.
Gbé proof jáde o.
Please. Yes, you are part of those people tó máa ń sọ. Mo máa ń stream yín gẹ́gẹ́ bí o ṣe sọ. I don't need to record you. I stream you live.
Ẹni wàá gbé proof ẹ̀ jáde.
I said I stream you live.
Wàá gbé proof ẹ̀ jáde.
I don't even need to record you. I stream you live.
Madam olórí, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kí vengeance land.
And people, people that are, please, people that are on the comment section, people that used to stay on my life, they will witness to everything I'm saying.
Can you stop interject, please?
There's no horrible thing in life tí wọ́n kì í sọ fún bàbá yẹn. In fact, ṣebí Wùmí kọlù bàbá, ó ní pé bàbá yẹn máa ṣorí burúkú ni. Àwọn eléyìí wọ́n ti sọ ju bẹ́ẹ̀ lọ sí bàbá lọ́ba yẹn. Kò sí nǹkan tí wọ́n kì í sọ tán lórí platform yẹn, lórí platform Jókèmù yẹn. Platform yẹn ó worst ju ti tèmi lọ.
Tó bá di ọ̀gànjọ́ òru. And that's why at a point I decided to be doing my live show at night to counter this coven meeting at night, to stream them. There was a night, was it December 30 or something last year? It was fire for fire between us and them on that live session. Kò sí èpè tí wọ́n ṣẹ́, kò lè sí èpè táwọn àdó gbé wọn ṣẹ́. So when it comes to this, you òbímọ, ọ̀làdé òbímọ, àbí òfokó ẹ̀ bímọ, ọmọ ẹ ti pé 26 years, ẹnìkan pa ọmọ lọ́wọ́, kó wá rí ẹnìkan tó kó àwọn jọ, kó wá máa sọ pé ẹ nǹkan tó ṣe dáadáa òun náà fi pọ̀ ọmọ yẹn, àbí nígbà tó ti pọ̀ ọmọ yẹn tán, tọmọ yẹn ti kú tán, kí wọ́n ní pé ah, ó mà ti gbowó ń tiẹ̀, òun mà ti ń jayé ń tiẹ̀ lọ, kò mà sí nǹkan tó kàn án, àwa là máa wàhálà, àwa là máa ń jìyà, àwa là máa ń ṣe wàhálà, òun mà ti ó ti gbàgbé ọmọ tó kú tiẹ̀, ẹ̀rí kò tiẹ̀ need justice. Imagine that kind of horrible, despicable talk from this set of people, and you want me to keep quiet and be telling me pé ah, vengeance, ọkùnrin ni ẹ now. Let me tell you fact, I'm a man, I'm a father, and the same passion through which I take responsibility for my children is the same passion, high vengeance, I will use to defend Baba Mohbad, because I know what it takes not only to be a sperm donor but to be a responsible father. It's only those people that are not responsible mothers and not responsible fathers that will be cursing at that man, criticizing him negatively, and be aiming to put him into depression. And I will not be a party to that. And that's why when you see me, that vengeance, ah, ó ti di phone lẹ̀, ah, ó ń pariwo, it is out of my passion. Nobody, nobody can mess up with my children. And in that lieu, Baba Mohbad took care of his children to the best of his ability. Even when his child was killed, he took some decision to his best of his ability. Why playing a microscope on his mistake and not praising him for standing and remain resilient for the cause of justice? Gbogbo mistake yẹn òní problem ti yín, kẹ́ máa bú, kẹ́ máa bú. Tí justice bá ti sú yín lórí Mohbad, ẹ̀ẹ́dẹ̀ gbalẹ̀ yín lọ, kẹ́ lọ ṣe justice fọmọ yín, ọ̀kẹ́ lọ ṣe justice fọkọ yín, àti kẹ́ lọ ṣe justice fún ìyàwó yín. Leave the baba alone. As long as you people continue to put a beam light on the mistake of that baba and continue to drag him, ẹ má kí n tàn yín, ìjà ó ṣe bẹ̀rẹ̀ ni. It will be fire for fire. I don't care who you are. I don't care what you have done. I don't care how poor or rich you are. It be fire for fire. Any platform, anywhere. We will defend Babaloba. No matter what it takes, we will defend him with every blood in us. That is what I want to tell you. So this is not a parí ìjà. There's no parí ìjà. It is to sensitize you that the battle to defend that Baba has just started and to continue the justice is served. That is my own voice and my submission. Thank you.
Mr King, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Rírì ni ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kèmí náà tiẹ̀ fi kún. Ẹ dákun.
Thank you.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ẹ̀yin ìyá wa.
Ẹ ní sùúrù sà.
Yes ma.
Ẹ jẹ́ mo máa tó kúrò lórí line, mo fẹ́ wọ iṣẹ́.
Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó gba sùúrù. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n sọ àwọn nǹkan báyìí ní ọ̀dọ̀ yín, olórí kò lọ títí, ó kù díẹ̀ káàtó. Èmi ní tèmi, ẹ jẹ́ ká sọ ẹ ní sùúrù mà.
Ìyá wa, èmi ò mà ní wọ́n parọ́ mi ìdẹ̀ ni wọ́n ń ṣòótọ́.
Ẹ ní sùúrù Ẹ ní sùúrù mà.
Olórí, ẹ jẹ́ kán bá yín dá sí, ẹ jẹ́ kán bá yín dá sí.
Ẹ ní sùúrù.
Olórí, ẹ jẹ́ kán bá yín dá sí.
Ẹ ní sùúrù mà. It is not right on every angle ni ò ti right kíyàn máa sọ pé torí ẹ̀ ni Wùmí ṣe pa ọmọ ẹ̀ àbí kinní kan. No, ẹ jọ̀ọ́. Èmi ò kò sí ni. And one thing tó mo fẹ́ ká understand lélẹ̀, you can criticize, but ibi tó bá ti ṣe dáadáa náà, ẹ jẹ́ ká praise wọn. Ẹ understand? So ẹ má jẹ́ kí kinní kó máa fester, kó máa continue báyìí. Ẹ má jẹ́ kó máa continue báyìí. Ẹ má jẹ́ ká máa sọ pé it's only the mistake nìkan la fẹ́ máa rí all the time. It's not as if pé ká má criticize, but let's criticize constructively. Let us learn to criticize constructively. Èmi tí mò ń sọ̀rọ̀, I'm not perfect. Ṣe understand? Ìgbà míì á káyàn lára, inú á bíyàn, but tí inú bá ṣe bíyàn yẹn náà, kíyàn tún wá jókòó kó tún rò, ah, okay, jẹ́ n tún calm down. Ẹ jọ̀ọ́. And vengeance, please, I beg you.
Let us ẹ jẹ́ ká mi bá fẹ́ bí mo fẹ́ sọ kínní, ẹ jẹ́ ká separate the emotions kúrò ní reality. Ṣe understand? You have said it. It is anybody ló lè follow anybody. We will all meet at the center, but ẹ má jẹ́ kó jẹ́ pé subject of the matter ni pé kọ́ máa bully bàbá all the time, which is well, ó máa dùn yàn, but at the same time, ẹ má tún jẹ́ káwọn èèyàn náà sọ pé, "Ah, àwọn ò lè criticize nǹkan tí bàbá bá sọ," provided tó bá ti ń criticize o in love, because o lè sọ pé o fẹ́ criticize èèyàn kó wá máa fi style àbí kó wá máa ṣẹ́gbẹ́ ni yẹn ṣe pé, just like this statement you made. In fact, statement yẹn wọnú egungun mi. I'm telling you, you can't say because you want to criticize baba and say torí ẹ̀ lọ́n ṣe pọn ọmọ ẹ̀ àbí kinní kan. It is wrong on all levels. It is wrong on all levels. Baba came out, he made some certain mistakes, yes, but has he done more good than eléyìí tó ti ṣe? Yes. Ṣebí gbogbo wa là ń praise the recent interview tí bàbá ṣe? You understand? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù. And then I also want to correct one thing, ẹ jọ̀ọ́, because ìyẹn ló dẹ̀ máa ń dùn mí that ẹ máa ń sọ pé bóyá wọ́n pè ẹ báwọn yẹn sọ wọ́n dáwó lórí platform olórí ẹbí. See, èmi personally, mi sọ ní orí platform because mi ń lọ sórí platform mi. I have known olórí ẹbí for even before Justice for Mohbad, and there has been instances that owó ti pa wá pọ̀ tá ti dáwó ń gbà yẹn that there has been nothing. Òun ló ṣe máa ń dùn mí when people call him ẹ olè ní kinní kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because I have known this man for 8 good years, more than, and there has been situation that we have contributed money, millions, millions, and it was well accounted for. So it will not be a matter of 2 million, 3 million ló máa wá jẹ́ ní ló máa wá jọ lójú. I am telling you for a fact, because there has been hundreds of pounds, hundreds of dollars involved in our transactions with him. So kò síbi kankan tó fi jẹ́ olè, ẹ jọ̀ọ́. You may not like the fact that he's supporting Yomi, and I've said it, mo sì sọ la, I'm going to say it, tó lórí ẹbí bá jáde, tí Yomi bá wá bẹ̀, because wọ́n ní Yomi bú bàbá lánàá dó, mi ò sí ń bẹ̀ o. If Yomi wants to work for justice for Mohbad, he needs to stop running Baba Aloba down, and then he needs to learn, tí Yomi bá ń gbọ́, kó gbọ́ mi lénìí, he needs to learn to leave the baggage of yesterday in today, because when we continue to drag the baggage of yesterday into our today and our future, we cannot achieve anything. We were all pained initially. We were all pained. Ìyàn kan ti ṣẹ̀mí, ó ti ṣe kinní kan. I have shouted on TikTok tó yẹ kó rí mi gbóná lọ́jọ́ kan tí mo sọ̀rọ̀, but then I also sat down náà pé okay, gbogbo wa ń wá the same tó kàn yẹ pé bá ṣe ń wá ó yàtọ̀. A máa jà lọ, a tún máa jà bọ̀ ni. Kò sí anybody tí bàbá Mohbad tó fi owó pè àbí tó fi ìwé pè pé ẹ wá bá mi jà fọ́mọ mi. Gbogbo wa wá on our own volition ni. A wá ni, ó wù wá, a ṣètara ọmọ la ṣe wá. So ìtara ọmọ tá a ṣe yẹn ló jẹ́ ká máa rántí, and just ẹ má jẹ́ ká continue láti máa drag, láti máa ṣépè fúnra wa. Kò sílẹ̀ tó máa gbọ́mọ sìn. Ẹni tó mo ti sọ lórí platform yìí lénìí, bàbá lè jí lénìí kó ní good emotion, kó wà pa, ó lè di next minute kí gbogbo ẹ̀ dàrú. Ẹni tó bá ṣe rí ni kó mọ̀. Ẹni tó ọmọ bá sọnù lọ́wọ́ ẹ̀ rí, òun ló máa mọ̀. My mother has lost a child. Ìgbà mi máa wo màmí pé kí tiẹ̀ tinú gbogbo ilé ìwé ìwọlẹ̀ tún bá délé ní ìbáyìí. Not until later on ni mo understand. Ṣe understand? So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. And please, Mr. Vengeance, I beg you, I have never, bí mo ṣe wà yìí, mi ò mi tiẹ̀ rí Vengeance ọ̀rí, mi ò mọ. In fact, the only time that I That I think I noticed, yeah, vengeance was when ọ̀rọ̀ ẹ̀ kíní bọ̀bọ̀ Hamzat láyé Ghana tíyàn kan ń bu lórí kíní yẹn. Funny enough, bíi tiẹ̀ mọ̀, but orí mi gbóná, mo kàn wọ́n pé who is this person tí mò ń dẹ́ni yẹn lò. Ṣe understand? We are in this together, so let's support ourselves. Nǹkan tí ẹ dẹ̀ jẹ́ ká má máa ra àràbù mọ́. Nǹkan tí yóò bá ti mọ̀ tẹ́ ẹ mọ̀, ẹ má máa sọ pé torí pé ẹ fẹ́ búyàn ká dẹ̀ máa fi sọ̀rọ̀. And then please, olórí kò lọ títí, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀, ẹ ní láti lọ sí ọ̀dọ̀ mummy Jokem. Àwọn tó bá ń sọ pé irú statement tó ń sọ yẹn tí Vengeance kà sílẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn it's not right. Kọjọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run á tọ́jú ọmọ tiwa náà, á tọ́jú ilé, á tọ́jú ọ̀nà wa. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́.
Yeah, kẹ́ tó lọ, I just want to chip in something, okay?
Well,
Ẹ ṣe mummy Bírí.
Nípa ti donation.
Ṣe mọ̀ wípé Vengeance nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan,
Nípa donation, okay?
Please, can I say something?
ṣe mọ̀ pé nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo inú mi dùn pé ó mention statement tó mention yẹn. And ní ilẹ̀ ibi tí wọ́n ti bí mi, wọ́n ní kọ́mọ lè dáràn, wọ́n fi ń sọ lórúkọ rí. Ọ̀rọ̀ tó lóun gbọ́ yẹn, ẹnu ta ló ti gbọ́?
Mummy olórí kò lọ títí, mummy olórí kò lọ títí, ẹ má jẹ́ ká sọ pé
wípé wọ́n máa ń yọ oró lára wrong person.
Ẹ mú sùúrù, nǹkan kan ṣe ní nǹkan tẹ́mi máa ń sọ lélẹ̀. When you are a Ẹni sùúrù mà, ẹni sùúrù, Vengeance.
Let me respond.
When you are a leader, you will take responsibility for your subordinates. That is one thing that you need to all know.
I would like to respond.
If I am running, hello, kí lẹ wí sir?
I would like to respond.
Okay, if I'm running a company, if I'm running a department, if I'm running a show, and anybody said anything on my platform, èmi ló máa come fún.
Mummy Bírí ṣé rí ọ̀rọ̀ tó ń sọ yẹn, to be honest with you, èmi ò gbọ́ rí.
I will take responsibility for that. So ẹni sùúrù, wọn ò lè sọ pé orúkọ Ẹni sùúrù.
Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ nǹkan tó sọ yẹn rí láyé mi.
Ẹ kí n dá lóhùn.
Ṣó ti yẹ ní sùn, mi ò gbọ́ rí.
Ẹni Ẹni sùúrù.
Ẹ kí n dá lóhùn.
So mi ò dẹ́ ń lọ sórí Jókèmù everyday.
Vengeance.
Olórí, ẹ jẹ́ sáré correct kankan.
Vengeance.
Olórí, ẹ jẹ́ sáré correct kankan.
Vengeance, ẹ má dáhùn fẹ́mi ní kẹta lọ, ẹ má dà lóhùn.
Olórí, ẹ jẹ́ sáré correct kankan.
That's what Ẹ jọ.
Ẹ ò mọ Vengeance rí. Vengeance ò mọ̀ yín rí. Ìyàwó lé ní ọkọ, ìyàwó ọkọ lé ní Vengeance. Ẹ jọ, ó tẹ̀ ń lò fúnra yín, ẹ yọ kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká respect ara wa.
Ẹ yọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká respect ara wa, ẹ jọ. Ẹ mọ́ra yín rí náà.
Ẹ má máa jẹ́ kí gbogbo kinní yìí kó máa tán, kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀ náà.
Ẹ mọ́ra yín rí náà, ẹ jọ.
Ẹ jọ. Ah, àwa náà ṣáà ti bínú rí. Àwa náà ṣáà ti wá síbí báyìí.
Gbogbo respect is reciprocal. Gbàgbé ẹni tó bá respect èèyàn ní
Sorry.
Ẹ ní sùúrù, but somebody has to start. Mommy Dom yes 70.
I don't think
Somebody has to start. Ẹ ní sùúrù.
Madam Bibini, I don't think Vengeance will come here and say what that was not said on the platform.
I don't need to gaslight. I don't. I'm not part of that.
We need to be clear here.
Ní wọn sọ ẹ get nǹkan tí mò ń sọ.
Yeah, I know. Sorry, let me just see. We need to. We Joseph Aloba matter for me is personal, and I said it. See, I just want to be lying here, and I've said in the comment, ex people that are husbands or their ex-husbands are or were deadbeat. No matter Joseph Aloba. We have so many single. Don't let me say so many. We have single mothers on just Mohbad, and I put it to you, to everyone here, like 95% of them, nígbà tí divorce yẹn ṣẹlẹ̀, àwọn ló tọ́jú ọmọ wọn. It is rare in our society, especially in Africa, when there's a divorce, that the man will take the responsibility.
Very, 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 very rare.
So why would anyone that is a woman who is also a single mother will want to come for Mohbad? It's absolutely, it makes no sense. Forget about Joseph or Mohbad first. Let's take that out. Let's talk about relationship now. Because some people want to maybe like, "Àgbàlagbà ni mí, èmi àti ẹ̀, ẹgbẹ́ ni wá." Nobody cares about your age on this case. I don't care. Do you have sense? Yes or no? A 12-year-old can talk sense in Joseph Aloba in a positive manner. Don't make it look like because you and Joe Bad, you are age mates, you cannot talk anyhow to him because he lost his son. The son that he took care of. They were three, he took care of them. Stop making it look like because he's dead now, you can talk, you can rubbish him. African men don't look back till about to go through divorce. This man put it upon himself. He trained this boy to be a carpenter. He taught him how to sing. And people will come on social media That's attacking him that he doesn't want justice. Ní tí mò ń fi pa náà ọmọ ẹ̀ náà nìyẹn. That is horrendous statement. It should not be coming from anybody. And people want to make àgbàlagbà ní mi. I don't care about people's age. Honestly speaking, man, I can respect you. Respect is reciprocal. You can be a 12-year-old. I'm going to respect you more than someone that is 75. If that 75% is not making sense, it can never make sense to me anymore. 12 ni máa tẹ̀lé, ó máa tẹ̀lé.